Kí ló lé ayé ẹni tí fi ń gúnrégé? Òye la fi ń lò gbà tí fi ẹni. Àgbọ̀n bí ayé ò sí fọgbọ́n ló gbà. Ọmọ kan ti gbéra o. Ọmọ ẹyẹ òdèdè bá lórùlé ẹ̀, ọ̀rọ̀ lẹ́yẹ ń
Mo ti ń run late o. Tí ó bá yẹ pé mo ní láti.
Àdúrà kó àkókò lọ fọ́ lọ́la. Tó bá dọ̀la.
Jẹ́ kí n kó lọ fún fún lónìí.
What is that?
Babe, for the first time ní life ẹ, mo rówó lápò ẹ.
Mo máa ń rówó mẹ́rin kì í sọ.
What?
Mo máa ń rówó bá ṣáà own.
Níbo mo ti rí?
Give me my money.
Jẹ́ oh, you don't know Ngi. Ngi, àbí mo ti fún ẹ ni? Tí ẹlẹ́dàá mi jàjà jẹ́ kí.
Ṣé wọ́n nìyẹn? Ah! Baby, mo máa gbàgbé kí n sọ kí nǹkan fún ẹ. Wọ́n máa ṣe promo ọ̀ràn dandan kan níbi ẹlẹ́pẹ̀. Mo máa wind down mi ti ẹ̀ mọ̀ pé nǹkan ni wọ́n dẹ̀ lẹ̀ condom sínú mọ́tò àwọn èèyàn. Ní wọ́n máa lẹ̀ mo jẹ́ fẹ́ bínú sígẹ̀ yẹn. Mi ti ẹ̀ mọ̀ bí mo ṣe dénú àṣà.
Promo kill you there.
Ẹ̀ ṣáṣọ tí mo wọ̀ ni.
Promo tó ń ṣe yẹn tí ìwọ fi gba condom, promo yẹn ló máa pa ìwọ àtàwọn tó ṣe àtàwọn tó lẹ̀ mú ẹ. Promo ló jẹ́.
Gọ́ọ̀mẹ̀ntì, federal government ló ṣe.
Yomade, you're still cheating.
Láyé, ṣé mo rí pé condom tuntun ní méjì?
Mẹ́rin ló wà ní pálí olókùn méjì.
Èmi kọ́ mo lò, mo serious.
Yomade, ó tún parọ́, ó tún parọ́, ṣe ló fẹ́ pa wọ́n lẹ́yìn ni? Kí ni nítorí bẹ́ẹ̀? Òun ló kọ́ náà.
A ní promo ni pro ẹ ẹ mi lè parọ́ fẹ́ wọ́n náà.
Ayé mi, tèmi bá mi, ayé mi. Yomade, you are still cheating on me. Ní wọ́n kí ló fẹ́ ná?
No, babe, wọ́n ṣe promo.
Ládùúrú gbogbo nǹkan tí mo ṣe láti please ẹ.
Yes.
Ṣé mi àti ẹjọ́ lo condom?
Jọ, ṣé mo lè explain? Ṣé mo lè explain?
Ẹ ẹ mú gbọ́.
Jọ, sórí wàá rí pé ó máa wà ní báwo ṣé máa tẹ̀ wá àwọn gọ́ọ̀mẹ̀ntì olùmí máa tẹ̀ fẹ́ dá sọ̀rọ̀ promo yìí o. Kó má dàbí pé mi ò gbọ́ nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì sọ ni.
Yọ̀mádé, ó máa kúkú gọ́ọ̀mẹ̀ntì o.
Ẹ wọ́n ó máa fún yé gọ́ọ̀mẹ̀ntì ni mi lè parọ́.
Ọlọ́run ló máa bá mi bá. Ọlọ́run ló máa. Yọ̀mádé, kí ló fẹ́ kí n ṣe fún ẹ tí mi ò ṣe fún ẹ?
Yeah, please. Gbogbo ẹ̀ ló ń ṣe fún mi fọlọ́ bẹ́ẹ̀.
Kí ló dé táyé ẹ rí báyìí?
Jọ mi lọ.
Ṣó fi ṣe ẹ? Ṣó máa pa fún mo máa èmi fún àmì ni máa pa.
Ayé àwọn tó máa polówó kọ́ńdọ̀mù mọ́ ní kúlẹ̀ máa ní mi ò fẹ́. Mi ò lè.
Ọmọ dára kò níwà o ẹ̀. Èyí tó níwà yẹ o, ó lè rè. Kò sọ
100 ló wà níbi tẹ́lẹ̀ bá mo mọ iye tí mo ti yọ ń bẹ̀. Tó wà mẹ́rin ṣe tó bí 80 pieces tó máa.
àgbọ̀n bí ayé ìwọ̀n wá sọ
Má worry.
Baby, check owó yẹn, 70 something ló wà ń bẹ̀, 70 dẹ̀ ló béèrè.
Kò ní ẹ. Ẹ ṣe ẹ 70 mo ṣàbẹ̀rẹ̀, kò ní 70 sometimes 70, same thing ni. Ó ṣe gan baby, mi like máa kà ó.
Serious. N fẹ́ kó jẹ́ ká sùn kankan kó yẹra wa.
Okay.
Yorùbá gan máa sọ yìí pé kò sí èrè nínú agbowó ká. You know I love you.
I love you too.
And mo rí i pé kò sí nǹkan tó bèè tí mi ò ṣe fún ẹ. But mo kàn rí i pé mo sì mo ti bẹ̀rẹ̀ sí ní bá mi fà á pé àwọn ti wà tired of gbé dúdú lè gbé pupa lọ́la, pé àwọn fẹ́ kí n try láti mú obìnrin ẹyọ kan ṣoṣo káwọn dẹ̀ mọ̀ pé ẹ ti fẹ́ fẹ́ nìyí. So èmi náà, inú mi á dùn tó bá lè bá àwọn parent ẹ sọ̀rọ̀ ká tí wọ́n bá ṣe máa arrange ká tí wọ́n ṣe introduction first before wedding kó tó di pé ẹ di aláriwo. Àbí kí ló fẹ́?
Baby, má bínú, nǹkan tó ń try láti sọ ni pé o fẹ́ fẹ́ mi gangan bí ìyàwó tàjọ máa máa gbé, àbí?
Yes now, àbí kí ló fẹ́? Àgbà tí date ti tó.
Baby, mo sorry, kò lè work.
Eh?
Ah, kò possible. Sórí bí mi ṣe wà yìí, ọ̀rọ̀ owó ló bá mi. So mi ò marriage ò tiẹ̀ sí nínú dictionary mi for now. Bí mo ṣe máa rówó tí mo máa ṣe gbogbo nǹkan tí mo fẹ́ ṣe fún àwọn family mi kí everybody wà okay. Owó ni mò ń wá, owó. Ẹ wo láti then jẹ́ kí n tọ̀ ẹ́. Baby, kò lè work. Sórí 2-3 years from now, mi ò sure pé mo ti ready àti settle down. Wọ́n má sọ̀rọ̀ nípa ẹ̀ mi.
But dúró náà jọ, ṣé olè mi ò lè gbé bùkátà ẹ̀?
Eh.
Nínú bùkátà olùgbé àti mi ò gbé, òun gbé 200 wá, 500 wá, òun tó jù bẹ́ẹ̀ ló ń gbé wá. Ṣé àwọn even tó bá béèrè tí mi ò tiẹ̀ wá expect wá béèrè 20, 100, 70, mo dẹ̀ ṣe kí ló ń pè bùkátà? And jẹ́ n tiẹ̀ béèrè kankan lọ́wọ́ ẹ̀, sweetheart. Ẹ nínú owó àti love, èwo gan ni wọ́n torí èwo ló ṣe ń bá mi ṣe? Ṣé torí owó mi ni àbò love me naturally?
Actually, ìfẹ́ owó kọ́, àmọ́ bùkátà pọ̀. Ṣoṣo kò lè gbé ẹrù mi báyìí. Mi sure mo má jà sọ̀rọ̀ nípa marriage. Bá ṣe ń ṣe yìí náà wà òkè. O ń try best ẹ̀ kò ń ṣe pé mo nídìí owó gan. Owó ni owó, ọ̀rọ̀ owó ló bá mi. Bẹ́ẹ̀ ni, ó ṣe bèbí.
Ó mì pé wọn ò tí gbé kọ́ọ̀lẹ̀ látẹ̀kọ́. Ah ah, kí ló wá dé, kí ló le tó yẹn? Ẹ̀ tún wọn pè àbí? Better still, bóyá kó lọ síbẹ̀. Kó wá wọn lọ́lé.
Kí n lọ sílé Yọ̀mádé?
Oh yes.
Kí n lọ sílé Yọ̀mádé? Ó dàbí ẹni pé òun ẹ̀ tí mo ní. Tí n bá dé pẹ́, tí n bá kanlẹ̀kùn, tó bá wá ṣílẹ̀kùn fún mi, tí Yọ̀mádé bá fi lè mọ̀ pé mi ni mo wà lẹ́nu ọ̀nà, á wọnú ilé padà, á tilẹ̀kùn, á ṣe bí ẹni pé òun mọ̀ mi rí.
Seriously?
Màdé. Ó mọ bó ṣe burú tó.
Ó ga ọ. Àbí kémi bẹ́ẹ̀ try wọn lórí line mi?
Ah, ò ṣe, ò ṣe, mo máa gbé tiẹ̀.
Okay. Ó ti ring. Ah, ẹ ló ń kú Yọ̀mádé. Ẹ ra sà, ṣé dáadáa lẹ wà? Ẹ mo máa fẹ́ kí ló ṣe? Hello? Ẹ jọ̀ọ́, mo máa fẹ́ bá yín sọ̀rọ̀ ọ̀rẹ́ mi ni. Ẹ jọ̀ọ́, ẹ lè bá mi forgive ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ló yé mi. Àmọ́ ọ̀ṣẹ́ rí, ẹ máa forgive wa náà ni. Ìwà wo obìnrin nìyẹn. Ẹ má bínú sí i. Bó yẹ kẹ́ understand o. Ẹ̀yin náà ṣáà mọ̀ pé ó love yín gan. Ìfẹ́ ni. Ìfẹ́ ni, kò síbi tẹ́ fẹ́ tì sí. Ó dẹ̀ má bínú, ẹ má bínú still. Ó yá, ẹ promise me, ṣé tó bá ti pè yín, ṣé ẹ máa gbé? Ah, thank you. Thank you, sir. Ẹ wò bẹ́ ṣe pọ́n mi lé yìí, Ọlọ́run á túbọ̀ máa pọ́n yín lé. Ẹ ṣé gan ni. All right. Bye.
Oh, you're the best. Thank you.
Ah, wo.
Thank you. Kò ṣe jẹ́ n sáré pé.
No, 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 má ti pè wọ́n. Ní sùúrù. Jẹ́ kí mi náà sáré bẹ̀ sọ̀rọ̀ díẹ̀.
Okay.
Sórí, o ní láti máa ní sùúrù. O ní láti máa ní sùúrù gan-an. Gbogbo nǹkan tí bọ́dá yẹn sọ ń sìn náà ni wípé gbogbo ti gbónára jù. I mean, ọkùnrin ò lè ṣe láì má ṣèṣe ọkùnrin.
Nǹkan téèyàn bá fi sílẹ̀ léwúrẹ́ ń gbìn.
Èèwọ̀ ló máa ní sùúrù. I mean, ó gbọ́wọ́ sókè òun nà ọkùnrin kò dáa, kò dáa.
Ojú, okùn sọ̀rọ̀ báyìí ni. Ṣé bí torí wípé bí society ṣe máa ń treat àwọn obìnrin ni? Ṣé nǹkan tó ṣe dà ní? Okay, imagine kò jẹ́ wípé èmi ni Yọ̀mádé bá condom nínú àpò ẹ̀. Kí ló fìpò máa ṣẹlẹ̀ nù?
So you don't want to accept the fact that it is men's world?
Because we made it so. Èèyàn làwa náà náà.
Àwa kọ́ la make ẹ̀ sọ, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yin bó ti ṣé wá mí wípé ká wá para wa jẹ́, ṣé wá mí wípé kẹ́ wá ridicule wa, kẹ́ wá turn wa to nothing because they are men? I mean, we are human too.
Jẹ́ kí n ṣáà ṣàlàyé fún ẹ sórí ọ̀làjú ní gbogbo èyí tó ń sọ yìí. In those days, kò sí nǹkan tó kì í ṣe fáwọn ìyá wọn, máa tún bẹ̀bẹ̀ náà ni.
Péjú.
Ọ̀làjú ló ń jẹ́ ká máa fi pé we are equal to them. We are not. Stop deceiving yourself.
I am not talking about equality. I am talking about these little little things. Tóbìnrin bá ṣe jù mọ́kùnrin, wọ́n ló ti wà possessive jù. Tó bá tún ṣe ìkíni, wọ́n á ní pé ah, ṣóun nìkan ló ti jowú jù.
Ọ̀rẹ́, ṣáà ní sùúrù, ní sùúrù, èmi sọ fún ẹ, ní sùúrù, ẹ ní sùúrù. Oh, in fact, jẹ́ kí n surprise ẹ, jẹ́ kí n sọ kankan fún ẹ. Ṣó lè believe pé bá a ṣe máa sọ̀rọ̀ ẹ, ṣó mọ̀ pé obìnrin lè wà pẹ̀lú wọn ṣá?
Ẹ́.
Oh yes.
Obìnrin á wà lẹ́gbẹ̀ẹ́ Yọ̀mádé, wọn ò bí ire. Ṣé bó ti dúró jẹ́ ń pé o? Ìwọ ṣàwọ̀ ní sùúrù.
Má pè wọ́n.
Má pé o.
A ní o má pè wọ́n.
Kí n bí léèrè bóyá obìnrin wà pẹ̀lú.
Má pè wọ́n, ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ bèbè tó ń sìn sí ni. Ah, ó dàbí bẹ́ẹ̀ ṣeré ni.
Ó ṣeré omi ni.
Mo ń ṣeré ni pé ó lè.
Láfi ló lé ayé ẹni tí
Má gbàgbé ọbẹ̀ tí mo ní kó bá mi sọ. Ọbẹ̀ yẹn ti tán because máa need láti need ọbẹ̀ fresh ọbẹ̀. Bá mi sọ ọbẹ̀ yẹn, please.
Ẹ̀yin ò ṣe é ṣù wá ṣáà fún mi lówó tí màá fi sọ̀bẹ̀ 5,000 péré màá dẹ̀ sọ̀bẹ̀. Mi ò ṣe é ṣù.
Babe, o like owó. Honestly, o like owó. Ìwọ tó ṣe gba 50K kan ló lẹ́sìn, o lè yọ ordinary 5,000 kó o fi sí ọbẹ̀ fọ́kọ ẹ.
Ah, irọ́, má worry, owó ọbẹ̀ ọ̀tọ̀, owó yẹn ọ̀tọ̀, kò lè kó papọ̀ rárá, ó yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n.
So o ní sọ bẹ́ẹ̀ báyìí?
Rárá, 5,000 yẹn wà important.
Ó dà, mo ti gbọ́, màá send ẹ̀ sẹ́.
Oṣù ọ̀sọ́dà máa ra nǹkan ọbẹ̀ lọ́nà.
Màá send ẹ̀ sẹ́.
Kò sí wàhálà.
All right then, take care.
Baby.
Yeah.
Ṣé o mọ̀, ó ṣàmọ̀ pé bẹ́rẹ̀ àwọn ọmọ sí ó ti súnmọ́. Owó tó dẹ̀ ní pé kí gbogbo wa mú wa 200,000 ní tèmi.
Ah!
So mo máa ní láti san yẹn.
Ó ti yé mi. Ah! Ọ̀rẹ́ mi wà gan-an. Honestly, ká bá tan àyẹ, there's a problem. Èmi gan fúnra mi mọ̀ pé problem wà.
Kò sí problem.
No, aláti máa take it easy pẹ̀lú ara wa. If kò tiẹ̀ jẹ́ pé mò ń tẹ owó náà, ẹ tí n bá ra paper, ìjọ kan wá ṣàṣọ mi pé mi ò rí ink tí màá fi tẹ owó yẹn. Èèyàn broke kò easy, èèyàn kan lè máa kówó lẹ̀ báyìí, kí èèyàn máa kówó lẹ̀ all the time báyìí láàárín ìṣẹ́jú kan báyìí, lẹ́yìn owó owó ni, lẹ́yìn owó tún lọ́dọ̀ tiẹ̀. Kò tiẹ̀ sí pé o lè fún mi time díẹ̀, owó owó yìí ni.
Kò sí time, mo ṣáà ní láti fún mọ́mísí lówó yẹn so that wọn ò ní máa disturb mi.
Oh my God.
Tó bá ti ń send 5,000 yẹn, kò send 200K yẹn papọ̀.
Kó jẹ́ 205.
Bẹ́ẹ̀ni.
Kò lè jẹ́ ni. Yẹ kò lè jẹ́ ni sẹ́yìn. Màá wá nǹkan yìí sí lágbára Ọlọ́run, ọ̀la everything are ready.
Má jẹ́ kó ju ọ̀la lọ.
Mo ti gbọ́ jọ.
You know I love you.
I love you too.
Meanwhile, 5,000 yẹn má gbàgbé o. Tẹ́ ẹ bá send yẹn kò ní sọ́bẹ̀ o.
Eh.
Ẹ make sure pé send 5,000 yẹn o.
Okay. Ah. Mi ò pé lè bá mi ṣe anything láìsí owó. Tí má tiẹ̀ lọ broke lásán ilé àwa nǹkan ṣe. Wẹ́. Wọ́n má jẹ́.
I'm very sorry, ara ló ta mí. Tó bá jẹ́ pé ìwọ náà ni, ìwọ náà máa ṣe jù bẹ́ẹ̀ lọ. I'm sorry. Má bínú.
Yọ̀mádé.
Ma.
Ọkọ mi.
Yes, ma'am.
Ah, ah. Ṣé bó wo mi lórí ìjókòó? Anything tí Màdé bá ṣe. The fact pé mo ti wà lórí ìjókòó, ó dẹ̀ ń bẹ́ẹ̀ lójú mi. Tó bá tiẹ̀ fẹ́ gbọ́ ẹ̀bẹ̀, ó yẹ kó o ro ọlá tèmi. Torí ọlọ, anything tó wù kó ṣe, ṣáà bá mi darí ilé yìí jì.
Honestly, mommy, má bínú ma. Ẹ wo, ọlá yín ló jẹ o. Ọlá yín ló jẹ because mo ti make up mind mi pé kò sí anything láàárín mi àti ẹ̀ mọ́. Kí ló lè tó yẹn? Ẹ kí ló lè tó yẹn? Kí ni problem ẹ?
Má bínú. Má bínú. Ìjà fẹ́ nílẹ̀ ń bẹ̀ jà. Má bínú. Má bínú ṣe.
Ẹ mọ́ mi, mo ti gbọ́ mà.
Má bínú ọkọ mi, ṣùgbọ́n ojú ò ní tiẹ̀.
Mo ti gbọ́. Ó ti tán mà.
Ọmọ apọ́nwọ̀ náà lè.
Yes, ma.
Ìwọ náà gbè jẹ́ gbogbo nǹkan téèyàn bá ti ń ṣe táṣejù bá ti ń wọ̀, àbùkù ní o.
Yes, ma. Mummy, kí lẹ fẹ́ jẹ ma?
Ah, gbogbo nǹkan tó bá ti wà ní. Mi ì kanjú lọ, mo wá ṣeré ni.
Okay, ma.
Okay.
Jẹ́ n sáré lọ drop bag mi kí n lọ fresh. Mo ń bọ̀ ma.
All right.
Ẹ ò kọ́ mi.
Ìjọra yín lọ. Ìjọra yín seriously because tí kò bá jẹ́ kẹ́ wà bí lè ní mo ti bá pẹ̀lú wọn lẹ́yìn. Ó ti lè jó ara ẹ ti gbóná jù. Àti nǹkan tí ó confirm àti tí ó confirm, ó máa gbé gbóná, máa gbé parí fún mi.
Tọ́mádé, ṣé o rí gbogbo obìnrin tó bá ti ní owú gbígbóná lára, tí owó wọn tó ti lọ to the extreme, ara bàbá wọn náà ti mú. Bẹ́ẹ̀ ni, owú ọkùnrin nìyẹn, owú gbóná dẹ̀ ni. Ṣọ́rọ̀ mi ti yẹn ń sìn. Àmọ́ ara tí mò ń sọ fún wọn náà nìyí. Mo ní kó wo kan ṣe kan. You are not getting any younger. Àbí tá a bá ní ká máa wọ́n sìn, ó ti lé lọ́gbọ̀n ọdún. Ẹ ọjọ́ wo gangan gan ló wá fẹ́ mú tó jẹ́ tèmi gangan tó fẹ́ fà lé mi lọ́wọ́ pé tó ìyá Yọ̀mádé, ìyàwó ẹ̀ rèé o? Tó o bá ti decide tó o ti mú kan ní kókó, àwọn tó kù fúnra wọn ni wọ́n máa wọ àwà sẹ́yìn bí rẹ̀. Àbí ohun bírò ṣáà ní wọnú ilé kọ́nà tún fẹ́ máa wá bàbá yẹn nínú ilé. Àmọ́ tá a bá tún ní ká sọ́nà, gbogbo èèyàn ló lówó lára o.
But ẹ ti pọ̀ jù, ẹ lè ọ̀dà.
Burúkú yìí ni ìwọ náà. Hello.
Hello.
Ìwọ olórí burúkú ọmọ ẹ̀, ṣó kí n gbọ́ kó má pe fóònù ọkọ mi mọ́ ni? Ṣó ti rí ọ̀lẹ́ yẹn máa ń rí ibi tútù báyìí, ẹ máa ń ba sí ni. Ó ò tí ì rọkọ o, ayé ẹ máa ta ni tó bá tún pe ọkọ mi. Ṣàngó Ládé ló máa yọjú ẹ jẹ, ojú ẹ méjèèjì ó máa fọ́ dànù ni. Àwọn tó yẹ má ó ti cut wẹ́lẹ́ cut ni ṣá. Ọlọ́run abẹ ṣe wàá tún pè padà. Máa tiẹ̀ pè é padà, ṣó ló stupid ni? Ì máa pè é padà, máa pè é ọmọ àlè, àwọn ọmọ ọ̀ràn kíran.
Why wasting my time?
Sorry.
Off this dress now.
Ẹ jẹ́ ká take it one step at a time. Màá kọ́kọ́ bá yín ṣeré gbogbo bí náà ká tó bẹ̀rẹ̀ the main action.
Okay. But it ń gbá lára mi. It ń gbá lára mi. Come on. Let's go. Let's go.
Hello?
Báwo?
Àlàáfíà.
Mo ní kó ti pè mí tẹ́lẹ̀.
Ẹ mo ti pè é. Nígbà pé madam gbogbo.
Madam. Kí ló ṣe?
Ah, kò sí nǹkan, àwọn kan bú mi, wọ́n dẹ̀ ń ṣépè náà. Mo dẹ̀ pọ̀ sí wọn.
Ẹ́ ó ṣépè fún ẹ. You know what? Jọ̀ọ́ má bínú fọ́nrán mi, please. Please, I'll call you back. Má bínú, má pẹ́ padà. Ìmàdé! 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 Mami! Mami! Mami, ẹ̀jẹ̀ yọjú sí mi. Kí ni ìsọ̀fí pamọ́ yẹn? Kí ni ìsọ̀fí ṣépè fọmọ lọ́mọ?
Ọmọ wo?
Kí ni ìsọ̀fí kíkọ́ mi?
Ọmọ wo?
Kí ni ìsọ̀fí ṣépè fọmọ lọ́mọ lórí fóònù?
Olórí burúkú ọmọ táyé ò ní dá tí kò ní jèrè èwo ló ń pè.
Ṣé mo gbé fóònù yẹn rẹ? Bámi ò ní yé o.
Ọmọ olóṣì wo ló ń pè ẹ́? Ọmọ títí ẹ máa bàjẹ́ tí àwọn tó ní gan ò ní jèrè èwo ló ń pè wọ́n.
Mami, àti ìkúfalẹ̀ o, ifá ti ṣe o, ọmọ tẹ̀sẹ̀ bá bẹ̀bẹ̀ tán lórí pé ìwà burúkú tó wù ìwà òṣì tó gbé ọ̀dà, òun ló tún ṣe yìí o. Fóònù mi ní ìgbà dúró, kí ni tó ṣe lè gbé agbé fún mi?
Mọ́mí, ẹ bá mi bí léèrè pé olórí burúkú ọmọ wo ló ń pè.
Olórí burúkú wo ló gbé fóònù tí o ṣe olóní fóònù?
Ẹni tó ń sọ̀rọ̀ àtẹni tó pè é kò ní jọ dá fún gbogbo yín.
Kò ní dá fún mi.
Kò ní dá fún kò ní dá fún Òtútù Ìyá ẹ̀ wo?
Kò ní dá fún Lójú ìyá mi àbí? Ó respect ìyá mi. Ó respect
Ìyá ẹ̀ wo ni kí respect ọmọ tí wọ́n kọ́ ẹ̀? Torí tó bá yẹ kó wọ́n kọ́ ẹ̀ lónìí máa bóbìnrin sọ. Ìgbà tó bá yẹ kó kọ́ yín náà, mọ́mí yín ṣọ́ọ̀bù náà máa gbà lọ. Iṣẹ́ òṣì náà máa ṣe kiri. Ẹ̀ wọ́n máa tẹ̀lé àwọn àǹtí àdúgbò káàkiri. Wọ́n máa fọwọ́ tẹ̀yìn lórí. Wọ́n máa fọwọ́ tẹ̀yìn lára. Ẹ̀ ṣe ní márùn-ún obìnrin fi. O ò gbọ́n, o ò lọ́pọlọ. Kí la sọ́ọ̀sì tó ń ṣépè fún mi? Ọmọ olórí burúkú wo ni?
Ṣé kò ṣe kó mad ṣá?
Ìwọ ya wèrè, orí ẹ̀ ti dàrú.
O sí.
Ìmọ̀dé. Mọ́mí, ẹ̀yẹ ní sùúrù jàre, ẹ̀yẹ má wọrí o, ẹ má ẹ jẹ́ bọ́ ọmọ yín sọ̀rọ̀.
Mami, ẹ jọ̀ọ́,
Mo rò bórí ẹ̀ dàrú, mo rò bórí ẹ̀ burú.
Ok, jẹ́ sọ̀kan fún ẹ, èmi mo ṣáà nílé kó ṣe wọ̀. Ṣèbí lèmi nìyí.
Gbà ẹ wá ń kọ́.
Please and please, tí o bá fẹ́ kí n rún ẹ lọ sí ọ̀run, tí o bá fẹ́ kí àlejò méjì bọ́ lọ lé, wọnú room yẹn lọ, kó o pack gbogbo rọ́ọ̀kì.
Bẹ́ẹ̀ni sáà, ilé wèrè wo ló ti ń lé mi? Kí ló kọ́ sílẹ̀? Jọ kí ló kọ́? Kí ló kọ́ tíyàn kan kọ́ rí? Máa tiẹ̀ lọ bọ̀ yóò ò ní sọ fún mi náà. Èmi ni tí bá fẹ́ lọ, ọmọ máa lọ. Yọmọdé, máa lọ sẹ́yìn, kó tó Èmi gan máa pa ẹ́.
Mami, màá rán mi Màá rán ẹ lọ́rùn. Màá rán ẹ lọ́rùn.
Kó tó pa máa pa máa mọ̀ bẹ́ẹ̀ máa kú ẹ̀dá lójú ìyá ẹ̀.
Lójú ìyá mi.
Ọmọ àlè.
Mami, màá jẹ́
Ẹ̀gbọ́n mi, màmí, màmí, màmí tó pa. Ó sì padà bẹ̀. Kí ló fẹ́ ṣe náà? Wá ṣe nǹkan tó fẹ́ ṣe. Máa bọ̀, wá ṣe nǹkan tó fẹ́ ṣe.
Ọmọ dára kò níwà o ẹ̀. Èyí tó ní wáyé o, ó lérè. Kò sóhun tá a ṣe.
Jesus. 200. Ah! Ah! Wow. Hey.
Hello, darling.
Hey, Chief.
How are you?
Ṣé wà? Mo wà okay.
Ṣé ti ready?
Mo ti ṣetán.
Ṣé mi ò disappointed?
Ẹ́ Disappoint kẹ̀? Ṣé mo gbà tí mo kọ́kọ́ rí yín, mi ò mọ̀ pé lè ṣe normal tó tó yìí, 200,000. Ẹ wò, ṣe mọ̀.
Ok, alert ti wọlé.
Bẹ́ẹ̀ ni.
200K.
Ó ti wọlé.
Ṣé ò bínú pé
Mi ò bínú, mi ò bínú. Ṣe ti rí, anytime tẹ́yìn bá ti wí kó, ẹ ṣáà make sure pé èmi lẹ kọ́kọ́ ń pè. I am at your service anytime.
Anytime.
Bẹ́ẹ̀ ni.
Don't worry. Èmi náà enjoy.
Ah, mo enjoy yín jù. Ẹ dùn mọ́, ẹ tún mi ṣe. Ẹ ṣe. Ẹ ní ẹ̀ tètè máa lọ. Ẹ má gbàgbé o.
No, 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 no.
Ẹ ṣe. All right, sir. Ó dàbọ̀.
All right. Bye bye. Just 200,000 naira. Ah, Ọlọ́run máa pè tiwa níyà. Tó ṣe pé àlùbáríkà tó wà lára ẹ̀ gan ó ju millions of naira lọ.
Ibo ló dé máa sí iná. Dùgbẹ̀dùgbẹ̀ tó mi fi lókè yóò níbo ni ó já sí.
Kí ló ṣẹlẹ̀? Ah, baby yóò dẹ̀ sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Mi ò expect ẹ kó padà this early. Dúró, ṣé wọn gbẹ̀bẹ̀ mọ́?
Ó gbẹ̀bẹ̀.
Ó gbẹ̀bẹ̀? Ẹ̀hẹ́, kí ló wọ́n ti gbẹ̀bẹ̀ nígbà tí mo bá wọn sọ̀rọ̀ the last time?
Ó gbẹ̀bẹ̀. Mo débẹ̀ tán, mo ti bẹ̀, mo bá mú mi ń bẹ̀. Mo kí wọn, wọn náà bá mi bẹ̀ ẹ́, adẹ̀ ṣe yanjú gbogbo ẹ̀. Kí n dẹ̀ dáná oúnjẹ fún wọn, mo wọnú ilé, kí n freshen up and everything. Bí mo ṣe wọnú ilé, fóònù ẹ̀ wà lókè. Olórí burúkú ọmọ pẹ̀tàn yẹn ṣe pé ni. Ọmọ yìí ṣì pọkọ mi. Ó dẹ̀ mọ̀ mí. Mo ṣépè fún o. Mo ṣépè fún òun àrọ́mọdọ́mọ ẹ̀yà aláìyá ẹ̀ gbogbo pátápátá ni mo ṣépè fún. Mo á ṣépè fún tán, bóun ṣe got to know yìí. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bínú. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn, ó bẹ̀rẹ̀ sí ní bá mi jà. Kémi kúrò léwu, kémi má wá léwu mọ́, ó walk me out. Èmi gan-an mo ṣú ẹ̀, mo ṣú òun àti màmá ẹ̀ pa. Mo kò sí nǹkan tí mi ò ṣe fún ọ tán. Mo dẹ̀ bínú, èmi náà dẹ̀ kúrò ńbẹ̀. Kó lé mi ni kò ṣe kó láyé mi.
Ah! Ah! Ìwọ ọmọbìnrin yìí, ìwọ baby yìí, ò ṣọ́ ara ẹ̀ rárá. Ó bú ẹ̀wọ̀n náà bú, ó ṣépè fún ẹ̀wọ̀n náà ṣépè fún, ó sọ̀rọ̀ sí ẹ̀wọ̀n náà sọ̀rọ̀ sí lójú màmá ẹ̀.
Ẹ ṣé kí n lọ blame màmá ẹ̀? Ṣé màmá ẹ̀ wà mẹ́wàá tó fi ń walk me out? Ṣé màmá ẹ̀ kú ni?
O ò lọ́rọ̀ gbọ́. Honestly, o ò lọ́rọ̀ gbọ́ rárá. Ṣé bí wọ́n yìí mo sì bá sọ̀rọ̀ ní ìjọ yẹn kó ah ah ó tún lọ ṣe gbogbo adúrú kan yẹn. Ṣé orí fóònù ẹ ló pè sí ni?
Orí fóònù mi kan ló pè sí. Ó pèsè orí fóònù ọkọ mi.
Pèsè orí fóònù ọkọ ẹ. Àwọn náà ní fóònù. Kí ni right ti tiẹ̀ láti gbé call ní call?
Kí ni kò kí n ṣe right mi láti gbé call ọkọ mi kí n sọ fún pé kó má pọkọ mi mọ́?
O ò ní right.
Ah, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Màá nà. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àtọkọ àtìyàwó wọn, nǹkan tó ju wọn bá rí kán máa fara mọ́.
Tó bá ní pò ló, tó bá ní pé ìwọ ló máa nà, tó bá nà ẹ̀kọ́.
Títa ní bá nà mí.
Tí kẹ́ ẹ bá lù ẹ̀kọ́.
Ó tiẹ̀ ti da bẹ́ẹ̀, mo lọ bá lé, mo máa lọ nà mọ́lé wọn ni, mo mọ ilé ẹ̀. Mo máa lọ wo, wọn ò ní ṣerú ẹ̀ mọ́, tó láwọn stupid ni.
Honestly, ó ṣe bí local woman. Bẹ́ẹ̀ni, Jet age la wà yìí.
Ó dáa.
Ṣé bí ẹ tó kàwé náà, kí ló ń.
Mi ò kàwé, mi ì dẹ̀ fẹ́ kà. Kí ni wọ́n gan kà? Kà. Mi ò ka kankan. Ìkà. Ẹ.
Ee, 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 wà careful o, wà careful o.
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ kan tí wọ́n máa nǹkan tó máa sọ nìyẹn.
Àwa. Máa lù ẹ̀, máa ṣí ẹ lù.
Kò sóhun tá a ṣe o. Kò sóhun tá a ṣe o tí ó lérè o. Àgbọn bí ayé ìwọ̀n dà. Wá sọ o, wá sọ tẹnu rẹ̀. Òye làgbà ń wò. Òye làgbà ń wò. Ọmọdé ń gégi nígbó, àgbà mọ́bi tó máa ń wò sí ẹ̀ ò rọra. Ọmọ gbọ́n o, ọgbọ́n láfi lólé ayé ẹni tí fi ń rẹ́gẹ́. Òye la fi ń lògbà tí fi ẹni. Àgbọ̀n bí ayé ò sí, fọgbọ́n ló gbà. Ọmọ ọgbọ́n ti gbéra o.
Ọmọgbọ́n.
Bóun náà ṣe ń káwọn onídìrí lọ òkè ká léèyàn bọ̀ wá lé wá ń sìn ló máa kí èmi àti ẹ̀ àbí pé ojúgbòòrò yáyà o kú iṣẹ́ onídìrí.
Yes, ma.
Ah, mommy. Ma, ẹ káàsán. Yes, ma. Àlàáfíà ni. Ṣé dára lẹ wà?
Olúwa ṣe wọ́n náà ńkọ́?
Mo wà okay. Ó mọ nǹkan. Kúrò ńbẹ̀, jẹ́ máa ṣe lọ. Ìwọ mú ìlànà wa jẹ́ máa ṣe ìyá ọkọ mi o.
No, ṣé bóun ló ti bẹ̀rẹ̀? Jẹ́ kó, I mean, jẹ́ kó parí ẹ̀, Ìmàdé fílẹ̀.
Mummy, ẹ̀yin má worry tiyín. Ẹ fi ẹ̀yà wálẹ̀. Ó yá, mo wá, mo wá, mo wá, mo wá.
Mo sorry, mo lè fi láró sílẹ̀.
Kí ni reason? O ò ní fílẹ̀ lẹ́rọ̀. O ò ní fílẹ̀.
Ìmàdé.
Kò sí wàhálà.
Fílẹ̀, máa ṣe nǹkan tó ń ṣe lọ́n ti ẹ̀ jàre. Tó bá dijọ́ mi wá dẹ̀ bá mi dì í.
Yes ma. Mummy, ẹ̀yin ẹ má worry tiyín o. Ẹ má worry, mo fẹ́ ṣe wọn. Múlẹ̀. Fún mi ní. Fún mi.
Okay, orí. Mummy! Mummy! Ah! Mummy!
Ìfẹ́ bá gbọ́kàn ẹni tán yóò ṣe ní yóríyórí.
Ó ya wèrè ńlẹ̀ yìí ni. Ẹ̀gbọ́n orí yín wá jàre.
Ìmàdé, o máa yọrí tèmi fúnra ló fẹ́ fi mí lọ́rùn sílẹ̀.
Ẹ má bínú. Ó padà. Ó padà. Ó padà wá.
Ọmọ náà mo sílẹ̀ náà. Ìmàdé, why you like this?
Ìwà ni ó kù.
Mummy, ẹ jókòó tí ń jàre, ẹja ṣerun. Ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ má bọ̀, àgbàlagbà ní ẹ jókòó, ẹja ṣerun.
Kò níwà òjò pa ẹ lójó ni.
Jókòó, Àhẹ má ṣerun, irun yín fà á.
Ṣoṣo àdánù lára rẹ̀ ní ọmọgbọ́n.
Ẹ ṣerun. Mummy, ẹ jọ̀ọ́, ẹ ṣerun.
The angel of my life, I love you deeply.
Mami, kọ́lọ́kùn máa ṣàánú wa.
Kí ló dé?
Ọlọ́run má máa jẹ́ ká lùgbàdì ayé o.
Àmín.
Ǹjẹ́ mọ létí girlfriend mi tó máa ń wá mi wá tó ẹ máa sọ pé ó láìpẹ́ gbogbo owó owó ní tiẹ̀ all the time.
Ẹ ìkan báyìí tó ṣèdí rẹpẹtẹ báyìí, gíga, pupa, fèrègbọ̀n.
Ẹ ti mọ̀. Mami, jẹ́ ọ̀kan ní ọmọ yẹn tó ti àwẹ̀.
Ìkúnlẹ̀
Bẹ́ẹ̀ ṣe ilé mi lè ṣe o.
Kí ló dé? Ta ló ṣe? Kí ló ṣe?
I don't even know. Àwọn èèyàn láwọn tí ẹ lè sọ fún wọn kàn déédéé rí níjọ́ kan ni tó ẹ̀ sí ní rìn gbèrègbè káàkiri. Wọ́n ti gbà ẹran ti wọ̀ ọ́. Àwọn kan sọ pé bóyá wọ́n lò ó ni. I don't know.
Ẹlẹ́dàá o.
Ọlọ́run má jẹ́ ká
Abiyamọ òde ọ̀run àti táyé, ẹ ṣe àánú ìkúnlẹ̀ abiyamọ. Ara tá a máa sọ nìyẹn o. Àwọn ọmọ wa àsìn tó jẹ́ wípé lẹ́yìn owó, owó tún ni, àtúnfowó, àtúnfowó, àyè àtúnfowó ṣáá. Ẹlòmíì inú wọn á dẹ̀ wo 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 títí báyìí, á dẹ̀ kan tí ò yẹ kó kàn lẹ́sùn méjì.
Just like Ẹ ò máa nù. Ọlọ́run ọba ló wá jẹ́ èèyàn náà lọ́ṣẹ̀. Ọlọ́run á dáríjì o. Ọlọ́run á mú dáadáa o. Ẹ jẹ́ ká gbé tẹ ẹ ti ṣe àyà rẹ̀ máa
Bá mi wo kó bá ń ṣàánú yẹ ẹ̀wẹ́.
Ọlọ́run máa nù. Inú tó ti ní ìlú tó ti ẹ̀ ń dùn. Ọlọ́run bá jẹ́ ká rí tọ́jú bàbá wa ló jẹ́.
Ẹ wo ọ̀dà, ọ̀rọ̀ tiwa alpha wa ni ìyẹn ti lodò lọ sinmi tiẹ̀ nìyẹn. Alpha lọ rí ní àti ẹ̀.
Màámi, mo ní good news fún yín o.
Mo fẹ́ gbọ́, ọkọ mi.
Mo jẹ́ máa congratulate èmi àti yín sílẹ̀.
Ṣé kí n máa jó ni àbí kó kọ́kọ́ sọ news ọ̀hún fún mi náà, àbí kí n ti bẹ̀rẹ̀ jó sí owó ń bẹ̀?
Màámi, Peter, ó ti lọ. Èmi ni mo mú yẹn. I'm serious.
Má mú mi ṣeré o.
Màámi.
Pìtàn gangan.
Bẹ́ẹ̀ni.
Àbí pìtàn míì?
Pìtàn gangan.
Èyí tí mo mọ̀, tọkàn mi fẹ́, tí mo yàn fẹ́ nínú ọkàn mi. Ẹlẹ́dàá mi ò ṣe. Ọba àwọn ọba ò ṣe, ẹlẹ́dàá mi ò ṣe o. Ohun tó wù mí láyé òun ló máa ń fún mi. Mo ṣe ohun tó fún mi níyàwó ọmọ tó jẹ́ pé bá ti ń fọwọ́ ọ̀tún gbá ojú mi, bó máa fi tòsì dá padà ni. Ẹ́ o ṣe Ọlọ́run tó fún mi níyàwó ọmọ tó máa gbọ́n ẹsẹ̀ mi jáde kúrò nínú ilé ọmọ mi, tó fún mi níyàwó tó máa fún mi ní ìfọ̀kànbalẹ̀.
Ọkọ mi.
Mami.
Oh, dára fún ẹ.
Àmín, àmín.
This is the best gift you've ever given me this year.
Oh, yeah.
Ah, Yọ̀mádé á dára fún ẹ.
Thank you. Àmín, mọ́mí.
Ah, á máa dára fún ẹ o. Tó bá mọ bínú mi ṣe dùn tó. Ẹ wo, ọjọ́ wo làwọn òbí ẹ̀ lè kí n yọjú?
Ẹ ah, màmí, bọ́rọ̀ ṣe rí, nǹkan tí mi rò ní wípé.
Má rò kankan, wo ìjẹ́ ìlọ lẹ́nu sí bá tẹ̀sẹ̀ mi ní ìkànnì màá kàn wọlé change.
No,
Èèyàn lè rí mi báyìí kó lóun ò rí lọ.
Màámi, kò lè tó yẹn. Ẹ mọ plan tèmi àti mi àti Pìtọ́yọ sọ ni pé bàbá ṣà láti yọjú sí àwọn parents ẹ̀ tó fún wa ní date introduction, ta lè lọ sí registry tá a bá dé. Ẹ̀rìn mi rò pé kàtàn àwọn bá ṣe máa ṣe láláriwo tó yẹ pé ẹ máa invite àwọn èèyàn apelére máa sọ máa ṣàṣe wedding ẹ̀ dẹ́ máa jẹ́ talk of the town.
Ìmàdé má bà ayé mi jẹ́. Ayọ̀mádé, ṣàánú mi.
Kí ló dé?
Ẹ̀yìn ọmọ rádaràda Ìmàdé, ṣé o ti kú Nàìjíríà ni?
Ó wà Nàìjíríà, mọ́mí, mi ò ní nǹkan ọmọ yẹn ṣe mọ́. Àmọ́ ti sọ ẹ̀ mọ́mí kó máa lọ pọ̀ tẹ̀síwájú. Mi ò lè gbé ìyá igbá lé ọmọ igbá, màmí.
Yọ̀mádé, wọ́n ṣàánú mi, ṣàánú mi, ohun tí mo fẹ́ ṣò máa ṣe fún mi. Jọ ọkọ mi.
Ah, mami, please, please, I'm so please, ẹ dìde. Anything ẹ bá fẹ́, I will do it for you. For me.
You are promising me.
You promise.
Ọkọ mi, tó má jẹ́ apariwo.
Okay.
Ọmọ ò ní bọ́jú ẹ̀yẹ jẹ́.
Àmín, àmín.
Ìmàdé ṣì lọ́wọ́ mi. Ó ní kí n pagbo ojó. Ah, ṣàánú mi bàbá mi. Sórí èmi, ìwọ, ẹbí bàbá ẹ tó kàn wá gbọ̀ngbọ̀n méjì tí wọ́n bá mi dá sọ́rọ̀ yín nígbà tí bàbá yín ò ti sí mọ́. Àtẹ̀bí ìpìtàn méjì àwọn òbí ẹ̀ ó ti tó. Ká lọ registry, ká sign tá a máa sign, ká dé wàá fàdúrà sí ilé ẹ̀ ní. Ìmàdé tó lè yàwọ̀ bí tá a bá ti ń ṣe ìgbéyàwó. Ọmọ tó ẹgbẹ́ mo ṣe wọ́n yẹn tọ́ọ̀gì ni kó wá dọ́gbó.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? No problem.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni ó. Ìfẹ́ bá gbọ́kàn ẹni tán kò ṣe ní yọríyọrí.
Ẹ kúlé o.
Babe, what's up?
I'm good. How are you?
Fine. Báwo ni ibi tó lọ?
Ah, very fine.
Káàbọ̀.
Ìwọ jáde rárá ni.
Nǹkan wá up to it náà ni. Mo fẹ́ jáde tẹ́lẹ̀ gan.
Ó dẹ̀ dá bó ṣe jáde yẹn o. Ah, ìríkúrì tí mo rí lénìí. In fact, ká ní ìwọ jáde ní ìwọ ló yẹ kó fojú ara ẹ rí gbogbo rubbish yẹn. But it's alright.
Ọlọ́run má jẹ́ àárẹ̀ rẹ̀ kúrò.
Nǹkan ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ah, nǹkan ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Lábẹ́ ọ̀run. Nǹkan ńlá.
Stop this drama. What is it?
Ó wù mí láti ṣàlàyé fún ẹ. But the problem is, ṣé o máa rí ara gba ọ̀rọ̀ yìí sí ṣá?
Kí ló ṣẹlẹ̀?
Kí n sọ. Mo rí àwọn kan lénìí ni. Mo rí ọkù Yọ̀mádé.
Yọ̀mádé mi.
Yọ̀mádé ẹ̀. Tí bá máa fi parí sórí mi yìí, wàá sọ fún mi bóyá Yọ̀mádé ẹ̀ ni àbí Yọ̀mádé ẹ̀ kọ́. Mo rí ọkù Yọ̀mádé àti Pẹ̀pẹ̀ yóò lénìí.
Ta ló ń jẹ́ Pẹ̀pẹ̀ yóò?
Pẹ̀pẹ̀ yóò pétọ̀.
Olórí burúkú ọmọ èèyàn tí fọkọ mi sílẹ̀ náà.
Kò lè filẹ̀ mọ́ o. Honestly, Ọlọ́run ti so wọ́n pọ̀ báyìí. They are joined together for good. I'm telling you. Okay, èmi kí wọn, mo padà síbi tí mo jókòó sí nínú eatery. Bí ṣe jókòó báyìí, mo kàn ń eavesdrop kó táwọn èèyàn sọ káàkiri. Àwọn kan sọ lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, àwọn kan sọ lẹ́gbẹ̀ẹ́ òsì. Tọ̀gbẹ́ ọ̀tún ní, "Ah, the latest couple." Mo rò pé latest couple báwo? Ah, èyí tí mo tún máa gbọ́ lẹ́gbẹ̀ẹ́ òsì yẹn náà sọ pé ṣùgbọ́n báwọn people ti lọ sí registry ṣá.
Ẹni wo?
Uncle Yomade àti Peter, they are legally married now. They are married. Joint ìjọba ló so wọ́n pọ̀ o.
Yọ̀mádé fẹ́ pè tán.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó shock èmi náà, but ẹni awí fún ọba jẹ́ ó gbọ́.
Dúró. Ṣoṣo.
Kò ṣe pé mo wò ó bó ṣe ń sọ, àwọn tó ń sọ, wọ́n confirm ẹ̀ ni. Wọ́n confirm ẹ̀ ni wá, kí ló ṣẹlẹ̀?
Jẹ́ ń débẹ̀ náà. Mo jẹ́ lọ confirm.
Dìbò Àwọn ọmọ yìí. Yé! Ah! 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 Ẹ̀tẹ́ máa ń wá obìnrin yìí kiri o.
Ẹ̀tẹ́ ṣá máa ń wáwọ́ sí ẹ ṣá. Ó fẹ́ lọ tẹ́, ó dẹ̀ máa tẹ́ ni. Torí tó bá nú ẹ̀ ní ọ̀tẹ̀ yìí, kò sí nǹkan kan tẹ́nibọ̀dì fẹ́ fi ṣe.
Baby, who is there? Kí ló ṣẹlẹ̀? Kí ni problem ẹ?
Ń gbọ́.
Kí ni?
Wọ́n sọ pé wọ́n máa rí.
Yes, I'm married.
Ìwọ married?
Yes.
Ìwọ.
Kí ló wà lè mi? Kí ló wà lè máa pọlọ́pàá fún ẹ o.
Ìwọ.
Máa pọlọ́pàá fún ẹ.
Kò ní dá fún ẹ.
Gbẹ́sẹ̀.
O ò ní sórí rẹ. O ò lè marry.
Mo ti marry, kí ló ṣe é?
Ìwọ marry.
Oh yes, mo ti marry. Baby, má worry o, má dà lóhùn. Má ṣe é léṣe o. Mo ní mi ò fẹ́ rí ẹnu mi mọ́.
Ìwọ marry. Yéé! Ọ̀sẹ̀ mi! Ọ̀sẹ̀ mi!
Wàá lọ gbóbi. Wàá lọ gbóbi.
Ìwọ marry. Kò ní dá fún wàtí wàtí marriage tó máa.
You are very stupid.
Kò ní dá fún, kò ní dá fún ẹ, kò ní dá fún ìyàwó ẹ, kò ní dá fún yín gbogbo yẹn, kò ní dá fún ẹ, kò ní yẹ yín, ẹjọ́ ní sórí rẹ.
Get out.
Dúró.
Báwo lè mi wá?
Dára kò ní wá òjò pa ẹ lójú òní.
Àbí síwìn ni wọ́n nílé wọn.
Ṣojo yẹ ṣoṣo àdánù lára rẹ̀ ní ọmọgbọ́n.
Ẹ lọ lóṣìwò ló ń ṣe pìtàn àbí kí lorúkọ ẹ ṣó fẹ́ kàn fi ẹ́ pìtàn aburú.
Ẹ mo I reject it in Jesus' name.
Ìwọ mú àlè ọmọ tí ò níran yìí, òrógùn ológun dẹ̀bi ti àyàtì. Ẹ̀yin máa ń rí ibi tó tu ọpọlọ yín báyìí, ibi tó tutù ló máa ń wá láti bá sí ẹ̀yin olórí burúkú ọmọ ẹ̀.
Ẹ wo gbogbo èpè tẹ́ṣẹ́, I reject it in Jesus' name. Màá rí ilé ọkọ gbé. Ẹ jọ̀ọ́nú, kí ni mo ṣe fún yín? Ah, kí ni mo gbà lọ́wọ́ yín? Ẹ dẹ̀ máa pè mí, ẹ máa ṣépè fún mi, ẹ máa ṣépè fún mi every time. Kí ni mo rà ń gba yín gan-an tí mi ò sanwó?
Wo, jẹ́ kí n sọ fún ẹ, mo gbọ́ pọ́n ló ti lóyún. Ó ṣoyún ní láyé ẹ o, ó ṣe oyún ní ayé ẹ.
Ṣé rí gbogbo èpè tẹ́ṣẹ́ o, kò kí ń ṣe tèmi lágbára Ọlọ́run, back to sender.
Ṣòro oyún tó níyẹn ò ní bí o. Mo kàn fẹ́ wọ̀n ẹni tó bá mọ̀ pé o fẹ́ bí, o dẹ̀ fẹ́ bí sáyé yìí. Tètè lọ́wọ́ bóyá yẹn ṣe máa kúrò nínú ẹ̀ kó fi ọkọ mi lẹ̀ fún mi. Ṣó ti gbọ́? Torí mi ò ready láti fọkọ mi sílẹ̀ fún ẹ. Kò sí bóyá fẹ́ ṣe é. So ìráìdà kó kú pẹ̀lú oyún inú ẹ̀ yẹn, àbí kó lọ yọ́ dànù kó dẹ̀ wá gbógbà.
A máa bí lórúkọ Jésù, máa bí lágbára Ọlọ́run.
Ee, má bẹ́ẹ̀ jà pìtàn.
Ẹ wọ ẹ kúrò lórí fóònù èwo lógún èpè èpè èpè, wọ́n máa pè wọ́n máa ṣépè.
Má bẹ́ẹ̀ jà láyé, má bẹ́ẹ̀ jà. Hello? Hello? Wèrè gbé pé ó já dànù, má pè é padà. Ṣo ló stupid ni? Í má pè é padà.
Ah! But ẹ dúró o.
Ṣùgbọ́n
Báwo ni lady ṣe mọ̀ pé mo lóyún?
But èmi ò ṣe ń gbọ́ information, èmi kọ́ mo sọ fún olóyún, báwo mo ṣe máa sọ fún un?
Ẹ̀yin kọ́ lẹ sọ fún, ẹ̀yin kọ́ lẹ sọ fún. Oyún tí ò tiẹ̀ tí ì yọ rárá, báwo ló ṣe mọ̀ if not you?
Oh, ṣé o trust me ni? Ó yẹ kó mọ̀ pé ọmọ yìí ó lè fi ẹ́ ní àmọ́ ó lè fi ra information. Ah, ṣé ó yẹ ẹ̀ embarrass ẹ ni? Èyí tó ń bẹ́ mi fà ń gbòòrò ńkọ́? Èyí tó ń bá mi fà ńkọ́? Every day báyìí ó máa bẹ̀rẹ̀ sí ní gbé mi ṣépè ni pé no, òun ò ní ever marry. Mo ní tó bá wẹ̀ kó má marry o. Bí ti mú ọ pẹ̀lú àgbẹ̀lẹ̀ tí níyàwó tèmi. But èyí tó ṣépè fún ẹni problem tèmi ní.
Ẹ wo, èmi ò mọ nǹkan tá a fẹ́ wá ṣe sí báyìí o, torí ó ń pè yín, ó ń ṣépè fún yín, ó ń pè mí, ó ń ṣépè fèmí náà. Èpè yìí ló le jù fèmí, ló ń bà mí lẹ́rù o. Anything tẹ́ bá máa ṣe, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kò sí nǹkan tó lè ṣe fún ẹ. But torí pé wọ́n ṣe ń pè ẹ́ tó ṣépè fún ẹnìkan ní problem mi. And nǹkan tí màá ṣe ni pé bóyá máa láti change sim ẹ̀ sim card ẹ̀. Gbà tí ò bá mọ nígbà tó máa get ẹ̀, kò ní láti máa ṣépè fún ẹ náà. Tí ò bá mọ, èmi nìkan ló lè máa get, kò lè sí nǹkan tó lè bá mi fà because èmi ti move on pẹ̀lú life mi.
Ẹ ó wà okay, but ẹ ṣe jẹ́ ká change sim tọ̀yìn náà. Àbí àwa méjèèjì ló ń dà láàmú náà.
Sim tèmi. Nǹkan bàjẹ́. Business line mi nìyẹn, hotline mi ni, kò sẹ́ni tí ò mọ̀. Tìyàwó nìkan ni ò need. Èmi mi máa ṣiṣẹ́ lọ, kó tiẹ̀ ní láti má worry, má worry, máa get.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni ó. Ìfẹ́ bá gbọ́kàn ẹni tán yóò ṣe ní yọríyọrí.
Mo gbé ìwọ ọmọ yìí. Ìwọ ọmọ yìí.
Kí ló ṣe? Sori, sori rẹ̀.
Báwo ló ṣe ṣe báyìí?
Sori, sori.
Báwo ló ṣe ṣe báyìí?
Ma, ma, ma.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ jọ̀ọ́, ẹ wo tèmi. Ah, ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah, ah, yẹ, yẹ, ẹ filẹ̀, ẹ mo gbé, mo gbé, mo gbé, mo gbé. Òkúta wà nù ẹ. Ìwọ. Oya, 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 yẹ, ah.
Kò níwà òjò pa ẹ lójó ni. Ṣojo yẹ ṣoṣo àdànù lára rẹ̀ ní ọmọgbọ́n.
Mami, ẹ wo, àyà mi ń já o.
Kí ló dé? Kí ló tún ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ má ní mo pè é wájú yín o. Àti pé ọ̀rọ̀ ẹ lówó ẹ ó ti ń lárònú o.
Má ṣẹ̀rù bà mí, kí ló tún dé?
Mami, ṣé àwọn mi sọ nǹkan báyìí rí? Àyà mi ṣẹ̀ṣẹ̀ wá já ni. Mo ṣẹ̀ wá mọ̀ ẹ́ pé I'm problem, serious problem.
What happened?
Mami, Ìmàdé tó bá gbé fóònù ẹ̀ báyìí tó bá pèpè tán, ìpè ńláńlá á ló máa kó toyúntoyún òní bí yẹn, ọkọ mi ló fẹ́ yẹn, òun dẹ̀ ti sọ ẹ̀kan ń bára yín ṣe é ni, tí ò bá fẹ́ òun, òun ò ní márì, èpè ńláńláńláńlá. Mami, débi pé ní òru èní tílẹ̀ fi mọ́ ẹ̀ àtẹ̀mí àti pé àsùnmọ́jọ́ kò tó kàn ní ẹ̀rù ń bá wọn, àyà ń já pẹ̀lú condition tó ń wá ẹ̀. Èmi ìwà tó tó stage kan àyè mi kan já because tó ṣẹlẹ̀ lánàá lánàá, màmí, tẹ bá wà ń bẹ̀ ẹ̀rọ abáyé o. Mo lọ rí epo ní filling station báyìí, èmi àti pìtàn, mo dẹ̀ ra epo lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ ni mo kàn gbọ́ àgbàrá lẹ́yìn ọ̀run mi wáyé ní wàá wẹ̀yìn báyìí, ó di ìmàdé ni tó wàá dì mí báyìí, ọkọ mi ní ẹ kọ́ ah èrè rẹ̀ èrè ìpele, ó fa aṣọ mi tí mo wọ̀ ya màmí ní public, ó fa aṣọ ẹ̀yà látòkè délẹ̀ báyìí ni.
Lójú títì.
Ìfá àtọ́lọ́ ló yọ ọmọ tó wà ní mọ́tò pìtàn kò lóun ò ṣe léṣe bí àyẹ̀ sáré yẹ ṣáà ni òun sáré wine up nígbà tó ti rí i, ó yí agbègbè aṣọ bẹ́ẹ̀ ni ló bẹ́ẹ̀ ìjà tó ní agbára màmí tí mi ò bá defend ara mi ilé epo yẹn, Ọlọ́run jẹ́ kó máa dáná sun.
Ẹ̀dùn ọ̀nà, irú àwọn òbí wo ló bí ọmọ yìí?
Màmí, gbogbo àwọn tó ń mú báyìí bẹ́ẹ̀ ló sọ pé ọkọ mi ni wọ́n lọ pẹ̀lú ẹ tó wà ní mọ́tò kò yọ ọkọ ni o, òun ò ní márì sẹ́ẹ̀ àfi tí n bá fẹ́ o. Mo ní kò ṣe ìyàwó mi pé mo ti gbà. Mami, I don't even know what to do. I'm confused.
Kọ́ mi. Wo lọ fọkàn balẹ̀ o. O fẹ́ gbọ́, kò sí nǹkan kan tó lè ṣe. Má jẹ́ kó mọ rádaràda kankan tí ò rí èèyàn bí òun. Má jẹ́ kó kọ ẹlẹ́mìí sókè o. Ṣọ́ mi tiẹ̀ ń sìn? Àmọ̀rù wọn. Ogun ẹnu náà ló lè jà. The least tó lè ṣe, òní tó ti ṣe fún ẹ nílé epo yẹn, ó tán.
Èpè kọ́.
Kí ni? Òun ló lè pè ẹ́.
Ní tí pìtàn pé tí nǹkan bá ṣe òun.
Kò sí nǹkan kan tó máa ṣe. Mo ti sọ fún ẹ. Ọkọ mi, mo ti sọ fún ẹ. Ṣó ríru wọn yẹn? Owú gbóná, owú burúkú, owú gbóná. Ẹni tó bá dẹ̀ ti mú irú owú bẹ́ẹ̀ yẹn, ọkùnrin ló máa ń nírú owú bẹ́ẹ̀.
Màmí, láti jọ́ tẹ́ ti bí mi sí láyé tí mo fi dàgbà gbọ́dọ̀ mi tí ìlú ẹ̀rí láyé mi. Mi ì mọ ibi tí mo ti rìn pàdé ọmọbìnrin àgbà pọ̀ ẹ̀.
Ẹ ṣé orí n tó ṣẹlẹ̀ tí wọ́n witness ń sìn yìí? You are a good living testimony fúru yín báyìí. Bẹ́ẹ̀ ni. Ẹ
Testimony burúkú lélẹ̀.
Ah, ọ̀rọ̀ testimony burúkú kọ́. Gbogbo àwọn míì náà bírú tẹ yìí, wọ́n á fi irú tiẹ̀ ṣàríkọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ẹ wo ọmọ wọn ní ilé làwọ̀ ká tó sọ ọmọ lórúkọ. Ibi tó tẹ̀ sí nà pàdé ẹ̀ the first place níjọ́ tí ṣe ní òye mi. Ẹ ọmọ tí mo máa sọ fún ẹ, àti wọ́n àti pìtàn, irun ẹyọ kan báyìí kò ní bọ́ lórí yín.
Màmí, ẹ ní láti pèpè tán o.
Nǹkan kan ò lè ṣe yín.
Ẹ ní láti pè àárẹ̀ ayé ń já o.
Kò sí.
Ayé mi gan já o.
Kó má bẹ̀rù, ẹ lọ fọkàn yín balẹ̀.
Ó dáa.
Máa pè kí tiẹ̀ ní èwo la tẹ̀ làbúrò pípé. N tí màá ṣe ni pé màá wá sílé yín. Òun kúndùn sí nǹkan tí mo dì kalẹ̀ ń bí yìí náà.
Ẹ wá bá a sọ̀rọ̀ kẹ́ sọ pé kò sí problem.
Nígbà bá fi máa lò bí ọ̀sẹ̀ kan bọ́sẹ̀ méjì ní ilé yín, ó máa gbé kúrò lára.
Tọkàn ẹni tán yóò ṣe ní yọríyọrí ìgbéyàwó.
There is no point dragging this thing. I am not interested. Uncle Ewu, ẹ má bínú, I'm not trying to be rude. But seriously, mo ní interest. Tí n bá ní interest, màá ti ṣe. You don't have to keep coming, keep coming. I'm sorry.
Well, mo fẹ́ kó mọ̀ wípé intention mi sí ẹ is for you and I to be till eternity. Mi ò tàn ẹ́, mi ò dẹ̀ mú ẹ ṣeré. I want you. Mo gbogbo nǹkan tí mò ń fẹ́ nínú obìnrin pátápátá ni mo rí lára ẹ̀. I just want you to think about it, please. I want you to think about it.
Àbó get nǹkan tó ń sọ.
Babe.
Ah, ó gbọ́ nǹkan tó ń sọ tó ń sìn.
Kí ló ṣe é náà?
Anyway, ìwọ ni màá fílẹ̀ pé kó bá mi bá sọ̀rọ̀. Torí àwọn Yorùbá máa ń sọ wípé kò jẹ́ kí n gbádùn lobìnrin máa ń gbà fún. Mo mọ̀ pé lágbára Ọlọ́run á.
Kò ẹ má bother ara yín, kò jẹ́ kí n gbádùn kankan kan. Kò jẹ́ kí n gbádùn, ẹ lọ gbádùn ara yín, ẹ má bother. Don't bother yourself.
Anyway, filẹ̀, filẹ̀. I'll take my leave. I leave you to talk to her on my behalf.
I will. I will. I promise you.
Take very good care of yourself and keep being as beautiful as you are. All right?
Ẹ ṣáàjì àjọ máa tanra wa gbogbo wa.
All right. No problem, yeah? Ẹ ṣé.
All right, ẹ̀gbọ́n.
Later.
You take care, eh?
Ẹ take care o. Ẹ wà
Ṣé o tiẹ̀ ní sinmi ni?
Lọ́bùn. Ó wà òkè, ó dàbọ̀ ń kó ẹ take care jàre.
Okay then.
Ẹ wo ẹ̀gbọ́n, ẹ má yẹ kí mi náà sìn.
Okay then. All right.
Ẹ take care.
Yeah.
Bye bye.
Yeah.
Ó sì wọ́n ni.
Bá sùn wọn, kí ni wọ́n wá jókòó ṣe ni? Babe, I mean, babe, sọ fún mi náà, kí ni problem ẹ? Kí ni ìṣòro tó ní gangan, bóyá a lè wá nǹkan míì kàtà máa ṣe sí? I mean, look at it. This is the third guy tó ń turn down. Ọkùnrin kẹta, kí ló dé? Ó dé bára ẹ sọ̀rọ̀. Bára ẹ sọ̀rọ̀ náà. Yorùbá ní a kì í tóra ẹni bá rìn ká má lè bára wa sọ̀rọ̀. Ah, bára ẹ sọ̀rọ̀ láti inú wa. Yorùbá náà ló ní tó bá kọwájú sí ẹ̀kúta, tó bá kẹ̀yìn sí ẹ̀kúta, tó bá kú wọ nìkan, tẹ́rù ara ẹ̀ pa náà.
Ìyá Yorùbá, mo ti gbọ́ ẹ ṣe. Ìwọ gangan ló yẹ kí n bi ẹ́ léèrè pé kí ni problem ẹ gangan. Alára ní ara òwò òun, ó ló kó àìsàn, ó kó àìwò. Mo ní pé mi ò máa rí ẹlòmíì, mo ní mi ò fẹ́ lòmíì. Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni? Is that difficult to understand?
But I am your friend.
So?
Mo mọ̀ ẹ́ in and out.
Good.
So mo ń believe wípé ó dà báyìí tí ń lọ́wọ́ sọ̀rọ̀ yìí.
Ẹ ò jẹ́ ká yé jọ máa lọ́wọ́ síbẹ̀ yẹn. Ó dá ó wá ìyẹn tó ṣe sọ láti yẹn wà okay. Because èmi ni mo nira mi, is not you. Ó lóun mọ̀ mí dáadáa, tó bá yẹ pé ó mọ̀ mí dáadáa, ó yẹ kó mọ̀ kí tí bá sọ pé mi ò ṣe nǹkan, mi ò ṣe náà nìyẹn. Mo ní mi ò fẹ́ lòmíì, mo ní Yọ̀mádé ni mo máa fẹ́ regardless. Tí ò bá ti fẹ́ mi ìfọkọ.
Nǹkan tí ń ṣẹlẹ̀, mi ò dẹ̀ ní gbà fún ẹ. Mi ò ní gbà fún ẹ. I will continue to talk to you. Yes, because o fẹ́ sọ gbọ́ alẹ́ nu ni. Nígbà ẹni tá à ń sọ̀rọ̀ yìí, ẹni yìí is married. Ẹni yìí ti marry, ó ti níyàwó títí ẹ̀. Ṣé ó fẹ́ lọ ṣe ìyàwó kejì ni?
Ok, o ṣe tó know that. Ṣé wàá rí marriage tó sọ yẹn? Ṣé o rí gbogbo àwọn tó ń wò yẹn? Wọ́n kàn ṣeré wá ni. Yọ̀mádé lọ kọ́ ti tèmi tí mo yàn wá látọ̀run. Bí mo dẹ̀ ṣe yàn yàn dẹ̀ ni mo máa fẹ́, mi ìdẹ̀ fẹ́ lò mí. Péjú, tí ayé bá ń jẹ ayé, tí ọ̀run bá ń jọ̀run, ẹ Yọ̀mádé ni mo sì máa fẹ́. Bẹ́ẹ̀ bá kú lẹ́ẹ̀kú.
Kò tiẹ̀ sẹ́ni kankan tó máa kú.
Bẹ́ẹ̀ nǹkan tó bá máa ṣe yín ni kó ṣe ń bọ̀. As for me, tí Yọ̀mádé ò bá fẹ́ mi, mi ò lọ́kọ. Tèmi ni mo sọ, mi ìsọ títí ẹ̀. Ó ṣáà rí pé mi ò sọ ọ̀rọ̀ ẹ. Ó ní pé wàrà mi ni mo ń sọ. Ẹ fi mí lẹ̀.
Ẹ̀rín ẹ̀ pa mi, Ọlọ́run má jẹ́ kó pẹ́ kó tó yé ẹ. Oh yes, Ọlọ́run má jẹ́ kó pẹ́ kó tó yé ẹ. Torí à ń sọ fún ẹ sìn, ó ń wárùn kì, ó ń wárùn kì, tí ẹ ló ń yé ẹ àbí?
Bẹ́ẹ̀ni, sórí tó bá like bọ̀dá yẹn, mo ní wọ́n like ẹ o, lọ fẹ́ wọn.
Forget that story.
Lọ fẹ́ wọn.
Forget that story.
Ẹ bọ́ kí ló ṣẹlẹ̀ gangan?
Forget that story. Ó mọ̀ pé mo lẹ́ni tí mò ń fẹ́, so kí ni problem ẹ?
Ẹ tó bá ti lẹ́ni tó ń fẹ́, fi èmi sílẹ̀. Ẹ má rò. I die here.
It's okay.
Bí àdánwò ni ó, ìfẹ́ bá gbọ́kàn ẹni tán yóò ṣe ní yọríyọrí.
Ẹ dára. I'm fine, thank you. Mo wà ń lè. Èmi náà miss ẹ.
Ìwà lọ́ba wúrẹ́ o.
You're so funny. No, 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 no. Really? Ah, that's fantastic. Ẹ̀yin ọkùnrin, bẹ́ẹ̀ ṣe máa ń tọ̀yàn nìyẹn.
Angel of my life.
Okay. A máa sọ pé wí bẹ́ẹ̀. Okay, mo ti gbọ́.
Ìwà ìwà lọ́ba wúrà.
Eh. Okay.
Ìwà ni ó ẹ̀. Àdégún kó tún máa mú ogun mọ́ o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni ó. Ìfẹ́ bá gbọ̀ngàn ẹni tán yóò ṣe ní yọríyọrí.
Madam how to get. Mi understand ẹ. Kí ló ṣe ẹ́ gangan tó fi dé level yìí? Nǹkan tó fojú mi rí, ó lé o, ó lé o.
Ẹ má dá lóhùn.
Kí n tó lọ sílùú òyìnbó, mo bẹ̀rẹ̀ sí ní báyìí fà. Mo mọ̀ pé ìgbà táwọn tí mo wà nílùú òyìnbó, ṣe mọ̀ pé èmi àti ẹ̀ máa ń sọ̀rọ̀ ṣá.
Ah, mo mọ̀ náà.
A máa ń sọ̀rọ̀, ayé ẹ̀ tá a máa sọ pé, "No, I'm not interested, I'm not interested." Kí ló dé? Kí ni reason? Eh? Why tó ṣe decide láti play hard to get yẹn?
But trust me, kò kí n ṣe hard to get o.
Then what is it?
Mi ò ní interest ni, mi fẹ́ ṣe.
Ẹ kí ló wá padà ṣẹlẹ̀ ńsìn? Kí ló padà ṣẹlẹ̀? Ẹ iná ilé lọmọ ẹranko ẹ padà yàgbẹ́yìn, àbí?
Let me tell you something. Sórí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó máa ń play hard to get, wọ́n máa ń eventually lose nǹkan tọ́lọ́run kọ mọ́ wọn ni. Bí mo ṣe wà, yóò dá mi lójú gbangba gbangba pé èmi lọ́lọ́run kọ mọ́ ẹ.
Sọ̀rọ̀ nìyẹn.
Come on, come on, come on, check him out.
So stop playing.
It wasn't hard to get. Oh, they understand actually. Lóòótọ́, it wasn't hard to get really. I was just not interested.
But I'm glad àgbo mi ló padà dẹ́dì yẹ.
Oh yes.
Ó bẹ̀rẹ̀ àbí.
Bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin lè máa lò gbó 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 túẹ́ túẹ́ túẹ́.
Ó dẹ̀ sàmì náà.
Gbogbo ọmọ inú ẹ̀, ọ̀dọ̀ wa ló máa bí sí.
Bí àdánwò ni ó. Ìfẹ́ bá gbọ̀ngàn ẹni tán yóò ṣe ní yọríyọrí. Ìgbéyàwó wádìyàwó àwòrán o. Ẹ má fojú ìfẹ́ ráre o, ọmọ kan. Ìwà lọ́ba wúrẹ́ o, ìwà ni ó kù ẹ kò bóyá. Ọmọ dára kò níwà òjò
Láìpẹ́ lọ.
Ṣoṣo yẹ ṣoṣo.
You're welcome to my house.
Wow. Very nice place actually.
Thank you very much. Please come.
Thank you.
You deeply. Ṣùgbọ́n ìwà yìí ń kọ́ o. Ìwà lọ́ba wúrà. Ìwà ni ó ẹ̀ ló máa.
Ooh. Ow.
Hey, Uncle.
Hi, darling. How are you doing? You okay? You just been out?
Yeah, I want to get to the mall. I'll get back to you shortly.
All right then. Yeah.
Hello.
Oh, àbúrò mi ni.
Àbúrò as in?
Àbúrò mi ni.
Eh, as in àbúrò like?
Yes, àbúrò mi ni. On a normal day, ó yẹ kó kúnlẹ̀ fún ni.
Oh, okay. Eh, but she did like.
Kò gbé Nàìjíríà lọ títí so.
Okay, Oh, yeah.
Kò really mọ̀ lára. Never mind. Let me show you around.
Ṣe ó ṣe báyìí.
Òun ò really gbé bí báyìí, so she's not used to it.
Oh, okay, ló ṣe báyìí.
Ilé tí mo gbé lélẹ̀.
Wow, this is massive.
Boy.
And that's your kitchen. Wow.
Yes, mo prefer open kitchen. Sure. Mo pé kitchen lẹ́yìn obìnrin máa ń kọ́kọ́ fẹ́ wò.
I know. Oh, mine.
Yeah, let's go upstairs. Let me show you around the rooms.
Ah, wow. Wow.
I have a mini gym upstairs.
Oh, that's your gym. Nice. Ah, wow, this place is big.
Thank you very much.
Wow.
Sometimes I love to shoot.
Àdánù lára rẹ̀ ní ọmọ gbọ́n. The angel of my life, I love you deeply.
Yeah, ṣe fún mi.
Yes.
So, báwo ló ṣe ń enjoy Nigeria? How you enjoying it?
Yeah, I'm actually really enjoying Nigeria because àwọn èèyàn máa ń sọ pé
Crime here and there. Ah, and me, I've not really seen any crime o. I'm enjoying this place. I don't even feel like going back.
Oh, really?
Yes.
Ó fẹ́ padà sílùú òyìnbó?
Mi ò fẹ́ padà o.
That is awesome. Má dá àwọn èèyàn lóhùn. Àwọn ọmọ máa ń lanu pé, ah, Nàìjíríà, níjọ́ ló máa tó dà. Nàìjíríà, a lè ṣe àwọn gangan ló ń bẹnu àtẹ́lu country àtọ́dẹ̀ ń bàjẹ́. Ọba dé ń sìn wọ́n á rí báwọn leaders wa ṣe ń gbìyànjú. Wọ́n ń gbìyànjú o. Don't mind them. This is your home. This is your country. Okay? O ní láti padà wá.
I don't want to go back.
Not a problem. Màá make sure pé mo work everything to ensure pé o padà. Alright?
Okay.
But tó bá máa gbé Nàìjíríà, tó bá máa dúró sí Nàìjíríà, pàápàá jùlọ Èkó, o ní láti gbọ́ Yorùbá dáadáa o.
Ṣebí mo máa ń sọ Yorùbá.
Mo máa ń sọ Yorùbá. Okay, tó bá yẹ pé mo máa ń sọ Yorùbá, jẹ́ kí n bí ẹ, kí ni òyìnbó erin?
Erin.
Erin.
I know it now. Is it not lion?
Erin is elephant. O gbọ́ Yorùbá lóòótọ́. Ó dà, kí ni òyìnbó mùsù?
Musu. Is that not mosquito? And now.
Ṣé fún mi ó jẹ́ fonígbáyé? Ok, kí ni òyìnbó, kí ni Yorùbá lizard?
Alangba.
Alangba.
Okay guys, oúnjẹ yín ti ready. Ṣé kí n serve?
What's up, jàre?
Are you ready to Okay.
Yeah, I'm ready.
Kí ló ń pè ní mùsù?
Ọ̀rẹ́ jọ, kí ló tó ń deceive ara ẹ̀? Sọ fún mi náà, kí ló tó ń tanra ẹ̀? Àṣé ní generation tá a wà ilé yẹn ti ń believe obìnrin.
Oh my goodness. Nǹkan tí ò yí ẹ ni wípé ó rò pé baby mi wà lára àwọn ọmọ tó wà ń gbòòrò tí wọ́n kàn ń ṣe báṣà bàṣà bàṣà bàṣà. No, eléyìí yàtọ̀. You see, you don't judge a book by its cover. For the fact pé ó máa ṣe pépépépépé kò túmọ̀ sí pé kò wà decent.
Okay.
Mind you, àwọn ọmọ tó ń ṣe ẹ̀sìn yẹn gangan worse. Obìnrin mi lè ya tattoo rẹpẹtẹ kó dẹ̀ yẹ pé virgin ni.
Okay. Kí ló ń sọ? Ah. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀kan ń kún, ẹ̀kan ń kún látàárọ̀, ẹ̀ sọ̀rọ̀ síta. Ah, I go love o. Kọ́lọ̀ ń ṣe irú ilé ìfẹ́ mi náà. Ah, eléyìí tún pọ̀. Èyí eléyìí yàtọ̀. Ibo lẹ wá ń lọ báyìí tí ẹ ṣe sùúrù? Ah, kí ló ṣẹlẹ̀? Eléyìí ò ṣèfẹ́ mọ́, eléyìí ti di Eléyìí ló ń pè ní love in Tokyo.
Love in Tokyo. In fact, love in
Orí bọ́yìn ṣe ni.
Mo sure ní nǹkan tí mo ń sọ dá mi lójú, wọn ò fẹ́ ra rí sẹ̀.
Ẹ so nǹkan tó ń jẹ́ kó máa jẹ mí sí ni pé Ìmádé àti Yọ̀mádé ò fẹ́ra rí.
At all, ó dá mi lójú.
Ọ̀rẹ́ mi, sórí bó ṣe ń wò mí, tí bá fi ẹnu yìí, tí bá fi gómìn fún ẹ, má jẹ́ o, bọ̀ tí bá fi sọ̀rọ̀ fún ẹ, bó ṣe jẹ́ gangan mo sọ fún ẹ.
Ọ̀rọ̀ tó fi sọ, èmi ò ní gbàgbọ́, àgbàgbé ẹ̀.
Ẹ since tí O ò fẹ́ gbà mí gbọ́, èmi á wá pè ń sìn, màá wá gbé sí speaker fún ẹ kó máa gbọ́.
Àgbàgbé ẹ̀. Pé Pé Ọmọ tèmi ń bàtà náà ní tó dá mi lójú.
Etí ara ẹ bíbá ló ti máa gbọ́. Ṣe sùúrù. Ṣe sùúrù, etí ẹ náà ló máa fi gbọ́, máa wọ́n tiẹ̀.
She no fit lie. I know wetin I dey talk.
Ọ̀yá ọ̀yá, ó ti ń ring o.
Don't judge.
Ó ti ń ring o. Ó ṣáà ti rí bẹ́ẹ̀, ó ti ń ring o. Hello Jídé, báwo ni?
Hello ọ̀rẹ́, mo wà pa. Kí ló ṣẹlẹ̀? Báwo gbọ́ ẹ?
Ẹ ṣé wàá òkè?
Mo wà òkè jàre. Alpha.
Ẹ ó ní nǹkan kan tí mo fẹ́ confirm lọ́wọ́ ẹ o.
Ẹ̀hẹ́, kí nìyẹn náà? Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ìmádé àti Yọ̀mádé jọ, ṣé wọ́n ti da nǹkan kan pọ̀ rí tàbí bóyá wọ́n ti fẹ́ra rí?
Ah, ṣé kò sáwọn Love in Tokyo ló ń sọ yẹn? Ah, ọmọ Ìmádé àti Yọ̀mádé wọ́n gbọ́ra wọn gan ni o. Ah, kò síbi tó ti kí n fi sí fúnra wọn. Kí ni kitchen ni, yàrá ni, everywhere, kò síbi tó ti kí n fi sí wo ọmọ.
Ẹ Jídé, in tóun jẹ́ kó máa yé mi sí ni pé ní orí wáyà gan tí wọ́n bá ráyè, wọ́n máa bára wọn sùn bẹ́ẹ̀.
Wo ọmọ.
No, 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 àjọkọ̀ àní sùúrù, mo fẹ́ kó gbọ́ tó ní.
Kọ́tẹ̀.
Ok, kí n kọ́ tẹ̀. Ṣé ìwọ náà ṣáà ti fi ti ara ẹ̀gbọ́n sí? Ní new generation tá a wà yìí, ó ń gbóbìnrin gbọ́. Ó mà ṣe o. Sórí lè tó ṣẹlẹ̀ yìí, wọ́n ló ń pè ní inside life.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni ó.
No, you can't even tell me that. O lè sọ yẹn fún mi now.
Babe,
Mi ò kí ń ṣe baby. Ah, gbogbo nǹkan pátá ló ṣe.
Sọ pé yes, nǹkan kan wà láàrin àti bọ̀bọ̀ yìí. Ó sọ, ó dẹ̀ convince everybody. Ó dẹ̀ sọ fún mi pé no, no, no.
Can you calm down? You're taking this thing so personal.
I can take it too personal. What are you talking about? Ìyàwó tí èmi fẹ́ fẹ́ ní ṣùlọ́kà. Kí nǹkan wọn máa blab kó sọ pé òun ṣe anyhow. Ó wá ní mo take it personal. Of course, I take it personal.
Dari, You are shouting.
What are you saying? Let me shout.
You're yelling. Èmi àti ẹnìkan la wà nínú ilé and a lè sort kìíní out without you shouting. Kí ló ń pariwo
But you are not convincing me. Oh, convince me in any way.
Okay, so how am I supposed to convince
You should know what to do. Know what to do. Ah, the guy, wọ́n yẹn sọ káàkiri, ó dẹ̀ tún so convincingly. Ìwọ́n dẹ̀ wà mí ọ̀sán fún mi pé baby, that is not true. Baby, kan ṣe ìyá ni mo fẹ́ jókòó tì. Convince me. Ah, I know what I'm saying.
Babe. You can say all of this without you shouting. Mi ò mọ nǹkan míì tó fẹ́ kí n. How am I supposed to convince you? How?
O lè go extra mile, I'm telling you.
Like?
Get that idiot arrested. Èèyàn ń sọ pé òun get arrested tó wáyé pé lóòótọ́ kọ́.
As in kí n lọ fọlọ́pàá mú.
Yes! Sue him for defamation of character. Ó bà ẹ́ lórúkọ jẹ́ ni now. That's blackmail. What are you talking about?
But you can say all of this without shouting. The same thing ni mò ń sọ fún ẹ. Mo ti okay.
Probably that's the best way tí mo ṣe lè express ara mi.
Okay, babe, okay. Ṣé tí n bá ti arrest ẹ, wà believe me?
Yes.
To pé mi àti ẹ ò fẹ́ra.
Of course, to a reasonable extent. Mo kí tóun náà bá rọ́lọ́pàá. Ìzídà kó sọ tòótọ́ àbí kó stand lórí point ẹ̀. Àwa àmọ̀ bí tá a lọ. Listen, listen. Ọlọ́run, Ọlọ́run. Tó o bá arrest the boy, tó o bá convince me, no marriage.
I don't like being threatened. And you know It is.
It is not a threat. but I Want, no, not a threat, darling. But I want to be sure that my wife is pure and clean.
A virgin.
Perhaps.
Of course she is not, and you know it. Ṣé ó máa yanjú nǹkan tó wà nílẹ̀?
Yes, I will be convinced.
Kí n lọ arrest ẹ, right?
Arrest her. Ó ń defame character. Sue her.
Mo ti gbọ́ yìí ń ṣe big deal. Ó lè sọ yẹn fún mi without being.
Ṣe ní yọríyọrí ìgbéyàwó àdìyàwó àwọ̀.
All right, darling.
Ìwà lọ́ba wúrẹ́ o, ìwà ni ó kù ẹ kò bóyá. Ọmọ dára kò níwà òjò pa ẹ lójó ni. Ṣojo yẹ ṣoṣo àdánù lára rẹ̀ ní ọ̀pọ̀.
Yeah, good morning.
Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ni Mr. Yomade Balogun?
Yes, èmi ni o, láti bọ ẹjọ́.
Okay, I'm Inspector Yomi.
Ok, ẹjọ́, kí ni mo lè ṣe fún yín?
This is Sergeant Kazeem Tijani. Daya kan nídìí ní station wa ni.
Ní station yìí, ẹjọ́, kí ló ṣẹlẹ̀? Taná mú síbẹ̀?
No, kò síyàn kan o. Ó kàn ní one or two things a fẹ́ béèrè lọ́wọ́ yín. Kò sí problem.
Lọ́wọ́ mi?
Yes, sir.
Ẹ bọ́ wọn send invitation letter, ẹ̀ kan lè dédé wọnú bí lẹ́ẹ̀ mọ́ plan mi náà, mo ń lọ bí iṣẹ́ nì.
Ẹ ní pẹ́, just be 30 minutes ni, kò sí pé bí wàhálà wà.
No, ẹ jọ̀ọ́, kí ló kàn mí pẹ̀lú pé ẹ máa inform mi, mo ní nǹkan tí mò ń lọ láti ṣe ẹ wò.
Mr. Man, tẹ bá débẹ̀ lọ máa explain better.
Ah, oh, my dear.
Hello, Mr. Man.
Ṣé mọ̀ pé mi ò fẹ́ rọ fáńdù yín tó ti yé yín bẹ́ẹ̀, ṣe máa wọ̀?
Kí ló le tó yẹn?
Kò ń ṣe nǹkan tó le, ṣùgbọ́n tí o bá bọ́nu case, wàá yan Ọlọ́run lógo.
Ní ma ẹ jẹ́ ẹ ní sùúrù o. Ó kẹ́ ẹ máa bọ̀, ẹ jẹ́ kí n gbé mọ́tò mi.
Ah, mọ́tò wà ń ta náà.
Ẹ mo ti start ẹ̀ sílẹ̀ already.
Ẹ lọ pa náà mọ́tò.
Ọkùnrin ọ̀bọ̀ kò lè, kí ni mo ṣe?
Ẹ ṣe kíá. Dilẹ̀kùn yẹn mú.
Ẹ alàgbà, kí ni mi expect mi?
Ṣe nǹkan tó le, ṣe mọ̀ pé ọlọ́pàá.
Ok, ẹ jẹ́ kí n sọ fún ìyàwó mi. Ẹ jẹ́ kí n sọ fún ìyàwó mi.
Ọ̀rẹ́ aráàlú lọ.
Ẹ kàn lè mú mi lọ bẹ́ẹ̀. Mi ò ṣe ẹ lè mú mi lọ bẹ́ẹ̀ náà.
Kò sóhun tá a ṣe o tí ó lérè o. Àgbọn mi ayé ìwọ̀n dà. Wá sọ o.
Thank you very much.
Yeah, n tí máa sọ ni wípé ẹ máa take care easy, okay?
Ẹ má jẹ́ kí yẹn kó disturb yín débi pé ẹ máa lọ ṣe ohun tí kò yẹ kẹ́ ṣe. Is that clear?
Ìwọ ó rí pé o stupid.
Ìwọ ló ní kó arrest mi.
Ẹ máa kọ́kọ́ rí arrest ẹ.
Ìwọ àbí?
Èmi.
Ìwọ.
Ó rí pé o stupid gan. Dúró, babe, let me talk, let me talk. Dúró, ṣé dandan ni wọ́n fi ń fẹ́ yàn? Mo jẹ̀bi tí mo bá ẹ ṣọ̀rẹ́. Idiot sáré wá ló ń sọ, ó ń sọ̀rọ̀ káàkiri pé ìwọ ti fẹ́ èmi rí. Ṣé mi lè fẹ́ rú ẹ ni?
Yóò ṣé ní bá sọ̀rọ̀ ṣé ó pọ̀ jẹ́ mi lọ? Ó fẹ́ kí n sọ̀rọ̀ àbí? I'm okay.
You are not. You are not.
Ó fẹ́ kí n sọ̀rọ̀ àbí?
Gbogbo yín Realize ibi tẹ́ wà yìí.
Ó fẹ́ sọ̀rọ̀. Can you imagine?
Now,
Okay. Ìwọ ló ní kó arrest mi àbí?
Ọ̀dẹ̀ òkùnkùn ní bàbá.
Relax. He's in front of the law enforcement agent.
Sorry, sir.
O lè imagine.
Will you allow me to talk? Tẹ́ bá mọ̀ pé ohun tẹ́ lè yanjú ni ẹ̀ bá má wà mí rárá. What's that supposed to mean?
Ṣẹ̀rí ó sì ń sọ̀rọ̀ sà. Mo sọ fún yín, bọ̀bọ̀ is stupid gan sẹ́, kò gbọ́n, ò lọ́pọlọ.
Fún mi lọ́rọ̀ sọ. Na arákùnrin. Ń gbọ́, kí lóhun tó ṣẹlẹ̀? Kí ló dé tó ń blackmail ẹni ẹlẹ́ni káàkiri?
Ẹ jẹ́ má bínú sir. Ṣé torí ẹ̀ náà ṣe wá arrest mi?
Nǹkan tó ní bí ẹnì kan sọ, á ló ó dọ́ọ̀lù, ó dọ́ọ̀lù, ó lọ́pọlọ.
Ó fẹ́ kí n sọ̀rọ̀ àbí?
Sọ̀rọ̀!
Ó fẹ́ kí n sọ̀rọ̀.
Sọ̀rọ̀, tí ọ̀rọ̀ bá wà lẹ́nu ẹ̀ sọ.
Wait!
Sọ̀rọ̀!
Má sọ̀rọ̀!
Sọ̀rọ̀!
Quiet! All right, all right, you know what? You know what? Ẹ̀yin, excuse me now. Let me deal with him. Excuse me.
Better, sir.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi few minutes.
Bóyá a lè sọ reason tó ṣe ṣe nonsense fún yín.
Gbọ́ ìyá wa ìyá ọ̀rọ̀.
Tí máa fún ẹ ní kò bá yẹ máa Ó ní wọ́n bí mi dá.
Wọ́n bí ẹ dá.
Ó ní wọ́n bí mi dá. Ẹ kí n sọ fún ẹ kó bí mi dá.
Sorry, sir.
Máa sọ̀rọ̀ ògbó ìjọba. What's the meaning of all this?
Ẹ sà abẹ. Oh my God. Ẹ sà.
Jókòó.
Màá rògbò sá. Ah. Sir.
Kí ló forúkọ yẹn náà?
Yọ̀mádé ni sà.
Yọ̀mádé.
Sà.
Ṣé o ṣì níyà?
Mo níyà.
O ò dẹ̀ gbàdúrà kí ìyá ẹ kó fojú sunkún ẹ.
Ọlọ́run ní jẹ́ sà.
Bá mi.
Ẹ jọ̀ọ́ sà, fóònù mi ṣé mo lè gbé sà?
Gbégbé. Ìyàwó, who is there?
Ìyàwó mi ló ń pè mí sà, ẹ jọ̀ọ́ sà. Ẹ ló dẹ̀. Ah, mo ti wà ní station. No, kò sí nǹkan kan, má worry, má worry, má worry. Case kékeré ni, má délé sí, má worry. No, má sọ fún mọ́mí o, má sọ fún mọ́mí, jọ jọ. Mo ń bọ̀ sí, mo ń bọ̀ sí. No, má worry sẹ́, kò sí problem, má handle ẹ̀. Okay. Sorry.
Sọ̀rí náà sí. A ò tí kò tí ì di ọ̀ràn ńlá. O ti ń fúnra rẹ̀ sọ pé ẹ má sọ fún mọ́mì. That means o ti mọ̀ fúnra ẹ wípé tí mọ́mì bá gbọ́, o kó wọn sí wàhálà ni. Káṣẹ́ ẹ̀ tó wá sọ tiẹ̀ fúnra ẹ̀. Ṣé o jẹ́ sọ́kàn fún ẹ o? Ibi tí àgbàlagbà jókòó sí tó wòye kí ọmọdé kó gungi kó máa wọlé láti bẹ̀. Ó tágbàlagbà rí kò lè rí o.
Ó yé mi sà.
Ìtumọ̀ ẹ̀ ni wípé kò ṣọ́ra ẹ, kọ́ ló ń ṣọ́ ẹ.
Daddy, mi ò ṣe, mi ò rò ó. Mo ti pé ní àti ẹ̀fẹ́ ó yẹ kí n fẹ́.
Àròká ẹ̀ṣẹ̀ ni ẹ sọ fún ẹ. Ṣọ́ ara ẹ. Ṣé gbogbo ohun tí ẹjọ́ ń fà yìí, ọmọbìnrin yẹn ti jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ àti lódodo ẹ fẹ́ra yín rí.
Bẹ́ẹ̀ni sà.
Ó ti sọ fún mi. Ṣùgbọ́n gbọ́ mi. Ṣebí ìyàwó tiẹ̀ ló pè é yẹn? That means you are happily married. Is that not it?
Yes, sir, you are right.
Kí ni o fẹ́ rí lérè láti dàárín òun àti ẹ̀tọ́ fífẹ́ra wọn láti dàrú? Tẹ́lẹ̀, kí lè rí tó máa jẹ́ ní ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀? O ò tí ì rí ìjà obìnrin rí. Ó ti rí.
Tani? Ah! Nga. Jọ kí mo ṣe fún ẹ? Jọ kí mo ṣe fún ẹ? Kí mo ṣe fún ẹ jọ? Jọ.
Ìwọ. Ó fi mí sílẹ̀. Ó sọ pé ò fẹ́ mi. Mo bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ò gbẹ̀bẹ̀ mi. Ó lọ fẹ́ yàwó mi, ó fún lóyún, ó bímọ. Ọkọ tèmi wá jàjà fẹ́, ó wá lọ ń fẹnu tútùkùtù wípé wọ́n ti bẹ́ mi lájọṣepọ̀, ó fẹ́ gbayé mi jẹ́ àbí? Kí wọ́n máa gbénú ayọ̀, kémi máa gbénú ìbànújẹ́.
Èmi ò tiẹ̀ ń bẹ lẹ́jọ́ rò, wàá lọ rò fọ́lọ́run tó bá ti dán.
Yé yé. Pàápàá lórí irú ọ̀rọ̀ báyìí. Wo, wọ́n lè rán assassin ẹ, wọ́n lè máa lépa ẹ ní oríṣiríṣi ọ̀nà. Wọ́n ń lo babaláwo dánwò. Ṣé wọ́n wá fẹ́ kó fún ẹ̀mí ẹ nítorí ẹni tó fẹ́ rí tó ò lè fẹ́ mọ́? Owó tí mo ní ni mo ń yá iye o. Kò ṣọ́ra ẹ, kò ṣọ́ra ẹ gidigidi gan. Ohun tí mo fẹ́ kó ṣe, ìyá sọ pé ohun tó sọ ò sọ bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, tó bá sì lẹ́mìí ẹ lò. Tèmi yé mi o, mi iná máa ṣe é léṣe, ṣùgbọ́n tó bá decide láti kọ́ ẹ lọ́gbọ́n ńkọ́? Bọ́ bá ṣe é léṣe, tá a bá rí wọn mú, àgbé wọn délé ẹjọ́ àdásẹ̀rí àwọn wọn, ṣùgbọ́n èmi ńkọ́? Ṣé ká kọ́kọ́ jẹ́ kẹ́mi lọ ná ká tó máa wá ṣe sẹ̀rí àtẹnìkan? No! Ohun tí bá ti pè wọ́n wọlé sọ pé o ò sọ bẹ́ẹ̀, pé o kàn nífẹ̀ẹ́ ní bla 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 bẹ́ẹ̀ ni. Ìyẹn ní kọ́kọ́, o máa tọ́ bọ̀ undertaking wà ní gbogbo ohun tó sọ yẹn o, ò sọ bẹ́ẹ̀ o, mistake kìnnìkìnnì kan ni o.
Bẹ́ẹ̀.
Kó lè fi yọra ẹ nínú wàhálà owó tí mo ní mo yọ ẹ yẹn. Tó bá ní rárá, tó bá ní rárá, ó kù ẹ o, ó lè kó wàhálà tó bá dà sílẹ̀ lọ́rùn.
Kì í ṣe undertaking, sir.
Bẹ́ẹ̀ ni, pé nǹkan kan ò pa wá àtọmọbìnrin yẹn pọ̀, kò dẹ̀ mójú kò mẹ́, ó ti níyàwó tiẹ̀, fílẹ̀ kò fẹ́ni tó fẹ́ fẹ́. Is that not clear?
No problem. Mo ti gbọ́, sir.
Ó ti gbọ́, ó dẹ̀ ti gbà.
Mo ti gbọ́, sir. Bẹ́ẹ̀ ni, sir.
Ọ́físà! Pé àwọn àlè àwọn alábìyẹn wà fún mi. Ṣorí.
Officer.
Ah! What kind of a person are you?
Sorry, sir. Ẹ má bínú, sir. I'm sorry.
Bọ́ síbí báyìí.
Sorry, sir. Sorry.
Ẹ jókòó jàre.
Sorry, sir.
Thank you very much, sir.
I'm sorry.
Wo my dear, mo ti béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Ẹ má bínú.
Ó jẹ́ kí n mọ̀ wípé gbogbo ohun tó ń sọ yẹn àfàǹṣá ọ̀rọ̀ ni. Ó jẹ́ kí n mọ̀ wípé òun lòun kàn nífẹ̀ẹ́ ọmọbìnrin torí bá pé òun wò pé lájọ́ táwọn ti wà tóun dẹ̀ sọ pé òun fẹ́fẹ́ pé kò fẹ́ òun pé yẹn ló ń dà òun lára.
I'm sorry. Oh my God. I'm sorry.
But sir, that is blackmail.
It's barbaric.
I'm sorry.
Mo fi pé mo láti rí lọ́ọ̀yà mi ká sùn ẹ̀.
I'm sorry.
Aláti sùn ẹ̀, that is character assassination.
Please.
Is that necessary?
I think I should sue him.
No, you are going there to waste money.
Kò tiẹ̀ nídìí pé yàn ti.
Mo ti sọ fún pé ó máa ṣe undertaking pé irú ìsọkúsọ bẹ́ẹ̀ òun ò ní sọ láyé.
I'm sorry.
Good. Èèyàn tẹ ní láti gbé lọ sí court or anything, but let him do that.
Sure, please, please.
Ẹ ó máa lọ ṣe undertaking. O tún gbọ́dọ̀ dọ̀rú ẹ̀ wò mọ́.
Láyé sir, mo promise.
Ọ́físà!
Kò sí pé.
Ó máa mú lọ sọ́dọ̀ yẹn, ó máa ṣe undertaking ọlọ́bìnrin wípé gbogbo ohun tóun sọ yẹn kò rí bẹ́ẹ̀, pé òun kàn nífẹ̀ẹ́ ọmọbìnrin yẹn, pé òun ò lè ṣe bẹ́ẹ̀ mọ́, tóun bá ṣe bẹ́ẹ̀ kí wọ́n fi ṣìkún òun.
Yes, sir. Yes, sir.
Àṣà pé nǹkan kò gbọdọ̀ ṣe relationship wa, sir.
Yes, sir.
Nǹkan kan gbọ́dọ̀ ṣe relationship wọn.
Yes, sir.
Sorry, má bínú. Ẹ jọ̀ọ́, tí má ti ṣe tán àti mo lè má lọ rà.
Tó bá ṣe tán wọ́n á
Let's go, let's go, let's go.
Okay.
sọ fún mi.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o.
Thank you very much.
Ìfẹ́ bá gbọ́kàn ẹni tán yóò ṣe ní.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ ọkọ mi.
Mami,
Ṣé orí ọ̀gá ọlọ́pàá yẹn tí wọ́n bá ní kí n lọ máa fi ọ̀sọ̀ọ̀sẹ̀ àbí oṣooṣù kí n lọ máa fi tá lọ́rẹ̀ gift báyìí tí ẹ tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ mi. Ah, n tó ṣe yẹn wisdom ló lò. Irú pépà tó ní kó sáyẹ̀nsì yẹn kó deny ẹ̀ totally wípé o ò mọ̀ rí pé o tiẹ̀ pàdé ẹ̀ rí pé o bá ní anything papọ̀ yẹn. Ó bá mi fi yókun wàhálà lọ́rùn ẹ̀ ni.
nǹkan tí ìyá ẹ̀ náà sọ nìyẹn.
Ọmọ yẹn ò kí ń ṣọmọ tó níláárí, ọmọ tí ò lè po lójú.
Tọ́ ìwé ẹ̀.
Ah, irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ yẹn tó desperate bẹ́ẹ̀ yẹn, she can do and undo. I'm telling you, ó lè decide kó lóun fẹ́ wipe out family ọ̀tá wa láì kí n ṣàwá.
Yeah.
Àánú bàbá tó kọ̀ wá fẹ́ yẹn ló ṣe mí. Àánú ẹ̀ ṣe mí, àánú ìyá ọkọ ẹ̀ pàápàá ṣe mí.
Màámi, problem tiẹ̀ nìyẹn o. In fact, ṣẹlẹ̀ tí mo sọ̀rọ̀ fún abínú ẹ̀pìtàn, ìyàwó mi kò bínú o. Ṣe ló ń bẹ̀ kí n sáì kíákíá pé Ọlọ́run jẹ́ kára burú pé gẹ́gẹ́ tó ṣe wàhálà pẹ̀lú wa yẹn tọ́lọ́run ti sọkọ́ tiẹ̀ pé ó yà sọ pé ó mọ̀ rí. In fact, ẹ ò mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá, mo ti
Ọmọ ọlọ́mọ, ọmọ tó jẹ́ wípé ó réèyàn kan tóun náà dúró gbẹ̀kan.
Ó ṣáà ti kó wàhálà ẹ lọ. Ọlọ́run mi ṣeun, ṣàròrà ṣe jẹ́jẹ́ o. Ó wá mi bẹ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀. Torí pé ọ̀rọ̀ ọmọ bẹ́ẹ̀ yẹn, mi mọ bí nǹkan ta sọmọ náà lọ́pọlọ ni. Á bá a mọ̀. Sórí kó o máa lọ lójú pópó gan, tó o bá rí tí mọ́tò ẹ̀ bá yọ báyìí. Mo fi Ọlọ́run bẹ̀. Fi àìdíà kó fi ṣe yútọ̀ọ̀nù kó lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà báyìí. Tó o bá rí ibi ṣe yútọ̀ọ̀nù sí páàkì kó mú eré kó o sá lọ.
Àmì èmi. Ẹ jẹ́ àmì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó tiẹ̀ ti rẹ̀ ń tó lọ́ọ̀ kó máa bá tiẹ̀ lọ. Kó máa bá tiẹ̀ lọ, dúpẹ́ o. Ẹ ṣe ìjọba.
O ṣe ojú òní tiẹ̀. Àmì Kristi, àmì Ọlọ́run. Àmì o, àmì ẹlẹ́dàá.
Ẹ̀sùn kan ní kí n explain fún yín ni pé because mo pa àyà yẹn àti máa já.
Mo ti kẹ́ mi sókè.
Ìyá ìsọ bẹ́ẹ̀ ó lẹ́ ti pè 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 pè.
Mo ti pààrọ̀ àròbí.
Láfi ló lé ayé ẹni tí fi ń gúnrégé. Òye la fi ń lò gbà.
Ǹlẹ́ ọkọ ẹ̀ ń gbọ́?
Ó wà dáadáa. Yọ̀mádé, jọ̀ọ́ má bínú torí Ọlọ́run. I'm very sorry. Mo kàn need láti ṣe nǹkan tí mo ṣe ni to save my relationship. Mo mọ̀ pé kò yẹ kí n ṣe bẹ́ẹ̀, but jọ̀ọ́ torí Ọlọ́run dáríjì mi. Ìwọ náà mọ gbogbo nǹkan tí mo go through lórí ọ̀rọ̀ ìfẹ́ wa. Kò ń ṣèmi ni mo sọ pé mi ò fẹ́ mọ́ o. Ìwọ ló sọ pé kí n máa lọ. Mo dẹ̀ ti decide pé mo ò ní fẹ́ lómi kó tó di pọ́lọ́run gbé ọkọ mi pàdé mi. Mi ì dẹ̀ wá fẹ́ kọ́rọ̀ ẹ̀ dàárín èmi àti ẹ̀rù. Nǹkan tí mo ṣe bá wọn sọ̀rọ̀ ni, I'm so sorry. Jọ̀ọ́ má bínú sí mi. Mi ì ṣe.
Máa ń gbàgbé orúkọ ẹ̀ yìí. Yọ̀mádé, let me say thank you so much. Ẹ nítorí wípé Bíbélì pàápàá ó ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe. Ẹ ọmọ ọgbọ́n ni ẹ. Ìyẹn ló jẹ́ kó apply gbogbo ọpọlọ ẹ sí matter yìí. Ẹ ń sìn, we are all happy. Ẹ inú wa àtìyàwó ẹ ẹ̀ ń dùn. Àbí inú yín ò dùn lẹ́gbẹ̀ẹ́ kan? Òun àtọkọ ẹ̀ náà inú wọn ń dùn lẹ́gbẹ̀ẹ́ kan. Kí ló lè tó bẹ́ẹ̀? Ṣéjà ò ti parí? Ẹ Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín. Ṣẹ gbọ́? Congratulations lọ́tùn lósì.
Ẹ ṣé gan ni sir. Mo dúpẹ́, mo really appreciate everything. God bless you, sir. Ṣé ìbínú jù. Báwo ni ètò ń kọ́?
Oh, she's fine.
Àti mọ́mì?
Yeah, ọkọ ẹ̀ náà kọ́.
Ó wà òkè. Òun náà wà òkè.
Ọgbọ́n.
Dam JTV lórí YouTube lójoojúmọ́ nígbàkúgbà, ẹ subscribe sórí ẹ kẹrìíràn wò.
A ò ní fojú wa rí ní tí ò dáa. Tá a bá fẹ́ wo movie tàbí musical tó jáde tó halẹ̀ tó mẹlẹ̀ títí tó stand out yàtọ̀ lórí YouTube, Dam JTV ní ẹ click sórí ẹ̀ lórí YouTube. Kẹ́ ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ. Àwa kì í ṣèṣà. Don't ever doubt it. Síbẹ̀ confam làwọn iṣẹ́ tó ń jáde lórí ìkànnì Dam JTV. Ó máa ń tech gan ni. Movie lẹ fẹ́ wò ní tàbí VCD olórin ńláńlá bíi Life Olúayé, K1 The Ultimate. Tó ẹ máa wọn movie tá a gbé jáde báyìí bíi Ọmọ Olùṣọ́, Ìyá Àgàn, Ìbínú Erelú, Ọmọ Ọgbọ́n, kàkà díẹ̀ ká dákẹ́ ni lórí ìkànnì wa Dam JTV. Bó ṣe ń lọ là ń tẹ̀lé. Ẹ ó máa gbádùn wa yàtọ̀. Ẹ gbà bẹ́ẹ̀.
Dam JTV lórí YouTube lójoojúmọ́ nígbàkúgbà, ẹ subscribe sórí ẹ kẹrìíràn wò.
Láfi ló lé ayé ẹni tí fi ń gúnrégé. Òye la fi ń lò gbà tí fi ẹni. Àgbọ̀n bí ayé ò sí fọgbọ́n ló gbà. Ọmọ ọgbọ́n ti gbéra o, ọmọ ọgbọ́n. Ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ o, ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ o, ẹyẹ ò dédé bá lórùlé ẹ̀. Ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ o. Kúrè ọmọ dára kò níwà o ẹ̀. Èyí tó níwà yẹn Tó máa ń wo sí ẹ ò rọra. Ọmọ gbọ́n o, ọgbọ́n làbí lólé ayé ẹni tí fi ń rẹ́gẹ́. Òye la fi ń lògbà tí fi ẹni. Àgbọ̀n bí ayé ò sí, fọgbọ́n ló gbà. Ọmọ ọgbọ́n ti gbéra o, ọmọ ọgbọ́n. Ọmọ ọgbọ́n. Dùgbẹ̀dùgbẹ̀ tó mí fi iná, ibo ló dé máa já sí iná. Dùgbẹ̀dùgbẹ̀ tó mí fi lókè yóò níbo ni ó já sí. Ẹ̀pọ̀n àgbò yìí mi lọ́tún lósì ẹ̀ fọgbọ́n ṣe. Má lọ pàdánù